إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ليتي يدوقف الله أشي الصلاة فوق النبي محمد صلى الله عليه وسلم. لا دا الصلاة كما باور إليه النبي àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà akírawa abẹ́rẹ́ wọn bá fúnra wa subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi, àtúnjọ máa tẹ̀síwájú nídi ìṣe wa ní gbogbo ọjọ́ ìnírè. Alándákùnmọ́sí àsánkálukú wa lẹ́san, ó sì kákúnnú mizanu hasanati wa, ó sì fi pa àwọn ẹ̀ṣẹ̀ wa rẹ́. Àlàyé wa tí a máa ń gbé yẹ̀wò nírú ọjọ́ ìní báyìí ẹ máa ń wáyé láti inú tírà Umdatul Ahkam. Ibi àwa lọlé ní òun náà nìyí tí ó tẹ̀lé ibi tá a ti dúró ní ọ̀sẹ̀ tó kọjá. A wà ní kìtàbù sọ̀lá, báàbù nil mawaqit, a kí ó débi awqatu nahyi lọ́sẹ̀ tó kọjá lọ. Àwọn àkókò tí wọ́n kọ̀ fún wa pa gbọ́dọ̀ máa kírun nínú rẹ̀, òun la ṣàlàyé níjẹ̀ẹ́jọ́. Lénìí insha Allah ta'ala, hadithi tó wá tẹ̀lé tí ó máa ní ṣe pẹ̀lú bá a ti máa ń san gbèsè irun nígbà tá a bá jẹ́, òun hadithi nífẹ̀ẹ́ ṣàlàyé fún wa, àmọ́ wá kó ẹ̀kọ́ tó pọ̀ ó kó sínú. A máa wá sọ lọ náà rí ọ̀rọ̀ tí ìsìtọ́ lọ́n tí ìsìtà nábì ọlọ́dàkùnmọ́jú tẹnu wọn jáde o. Ọ̀rọ̀ ìfẹ́ nú àfọ́ oníwàásí ní kọ́kọ́ kàgbákò kó kọfẹ́nú. Ọ̀nà táfọ́ oníwàásí sí fi máa ń sórí bóńbí ìfẹ́ nú pọ̀. Ipò tí ẹ̀ kọ́kọ́ sọ̀fẹ́ nú rẹ̀ fi tọ́lọ́wọ́n bá lẹ̀, orí burúkú nọmbà 1 ni.
Ẹlẹ́ẹ̀kejì, bí fẹ́nú rẹ̀ mọ́ bá tún wá polówó rẹ̀ fáyé, orí burúkú di mélòó? Nọmbà 2. Ẹlẹ́ẹ̀kẹta, báwọn èèyàn bá wá gba ìfẹ́ inú ní lọ́wọ́ rẹ̀, táwọn náà wá tún bọ́ polówó rẹ̀, gbogbo bí tí fẹ́ inú ní bá dé tán fi ń commit crime, Ọlọ́run ní kí wọ́n mọ̀ kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ̀ fún wọn náà. Ṣẹ́ni pọ́lọ́ mọ́jẹ́ àbá wọn sọ̀fẹ́ inú ni. So àdúrà ní láàmọ́ sí, Ọlọ́run dákun má sì wá lẹ́ni tí ó máa sọ̀fẹ́ inú, má sì jẹ́ ọ̀rọ̀ owó máa jọ́rọ̀ fẹ́ inú. Àsọyé Ọlọ́run má ṣe fún wa o. Gbogbo jàmáà náà tí ó máa wá gbọ́ wa, àgbọ́yé Ọlọ́run má ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Ọlọ́run má jẹ́ káwọ́ ó sì sọ, má sì jẹ́ inú sí gbọ́. Ọlọ́run fún àwa lásọyé kó fẹ́yìn náà ní àgbọ́yé. Ọlá al-Qur'an al-Karim. Sam.
الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. عن جابر بن عبد الله رضي الله عنهما أن عمر بن الخطاب رضي الله عنه جاء يوم الخندق بعدما غربت الشمس، فجعل يسب كفار قريش وقال: يا رسول الله، ما كدت أصلي العصر حتى كادت الشمس تغرب. فقال النبي صلى الله عليه وسلم: والله ما صليتها. قال: فقمنا إلى بطحان فتوضأ للصلاة وتوضأنا لها، فصلى العصر بعدما غربت الشمس، ثم صلى بعدها المغرب.
هذا الحديث حديث ńlá ni, ó sì kó nǹkan ńlá sínú. Àwọn àlùfáà wa tí wọ́n mú hadithi wá nú tírà yìí, ẹ̀kọ́ tán fẹ́ mú jáde ń bẹ̀ ni àwọn àsìkò oorun kan bọ́ máa nábì lọ́wọ́, àwọn àsìkò oorun kan bọ́ máa wọn sàhábà lọ́wọ́, bóò ni wọ́n ti wá handle ẹ̀, ìntàfẹ́ mú wá ń fún wa nù. A máa ń bí ọ̀rọ̀ délé ní irú àwọn ọ̀rọ̀ báyìí, àìmọ́ kí n ṣangilítí, torí àwọn alábọ̀ ẹ̀kọ́ tí ń bẹ ń gbòòrò. Ẹlòmíì lè kọ́kọ́ mẹ́kọ̀ọ́ bẹ̀ pé ẹ̀wù bá ti ń tàbùkù ànábì. Àwa ní àwọn àsìkò oorun kan bọ́ mọ́ ànábì lọ́wọ́. Karamba ní ọwọ́ ara rẹ̀ kò ní wádìí pé kí ló ṣẹlẹ̀. Àwọn ẹlòmíì lè ṣì gbọ́, àwọn náà ní àá kílẹ̀ wá ń bá wa jà sí, àṣàwọn ọ̀run kan náà máa ń bọ́ máa nábì lọ́wọ́, òun ló wà máa fàsìkò òrùn rárí. Ìwọ náà kò sọ̀rọ̀ fún bí hadith yìí o, gbogbo yín bá wọn láti ọ̀nà mọ́, tó hadith yìí ní bó ti dé, ó sì ní tó bí, ó sì ní tó fà. Àwọn alábọ̀ ẹ̀kọ́ wọ́n tún lè sí gbọ́ bákan náà, káwọn tó wá mú àdífì ní pé ahá, nígbò bá tiẹ̀ wá rí báyìí ó ti wá dánú ni. Àwọn tí máa ń jẹun pọ̀, àwọn sì máa ń sọpá jẹun pọ̀ ọ̀run lójú Ọlọ́run lójú tẹ́ ìmọ̀ gbọ́, wọ́n wá láwọn ṣe umda pẹ̀lú hadithi yìí, àbáwọn fi hadithi yìí ṣe umda. Wa hadha khata, mistake ńlá ni, ọlọ́mọdé àbáwọn sì wẹ́. Ìdínú láàfi ṣàlàyé hadithi yìí lẹ́kùnrẹ́rẹ́. Nínú àlàyé òun, a tún wá mọ iye àwọn sàbí ànábì Muhammad sí sallallahu alaihi wasallam. Èyí tálábọ̀ ẹ̀kọ́ fi fi àdífì yìí tàbùkù ànábì àbí ní wọ́n tàbùkù àwọn sàábé wọn. Ìtàdífì yìí wá tún wá júwe fún wa, tá a bá mọ bí gbogbo ẹ ti ṣẹlẹ̀ láàfi mọ̀ pé àti àwọn sàábé yìí fojú gbiná ní gbogbo ẹni tí ń bá ń bá wọn ní bá ń wú ikú yìí ń pa wọn ní òsì lè dá fún wọn. Lànàbí náà sì ṣẹ́bi lé wọn, ànábì ṣẹ́bi lé wọn. Tó rà ànábì gbogbo irú àwọn mọ̀wákìfì báyìí, àwọn ìṣẹ̀lẹ̀ báyìí lànàbí rò ló fi ní la'ana Allahu man sabba ashabi. A Ọlọ́run má jẹ́ ó dáa fẹ́ ní bá ń bú àwọn sàábé mi. Ànábì ló sọ bẹ́ẹ̀. Kódà ń bì kan ànábì ní man sabba ashabi, ẹni bá ń bú àwọn sàábé mi, fa alayhi la'natullah, ìgbéjìnà sí kí Ọlọ́run kó máa bá, wal malaika, àwọn màláìka gbogbo èpè wọn kó máa ṣe kí ni, Kó máa bá wà nasi ajma'in, gbogbo èèyàn tí ń bá ń ṣépè láyé, kódà pé pẹ́ lómi lọ ṣépè fún èpè ní kó sì mọ̀ bá ẹni tí máa ń bú àwọn sàábì mi. Irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí ló fà á. Ànábì ronú púpọ̀ ń pa gbogbo nǹkan yìí, kò gbàgbé ẹ̀. Nínú dáadáa tá a sì wọ́kọ́ mọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní pé èèyàn kan yìí ṣe dáadáa fún ànábì láyé kánábì wa gbàgbé rẹ̀, ìkánú ẹ̀ lélẹ́yìí. Gbogbo wọn náà tó bá ń bá wọn bú àwọn sàábì ànábì, kò ní dáa fún ọ ẹ̀lí sàmíjàmá, kò ní yí ọ kalẹ̀ o, ọ ní sí oríire o, àbí tó bá bú àwọn sàábì ànábì wọn. Ṣé mọ̀ dí àwọn sàábì wọn, wọ́n jẹ ìyà. Ẹ máa wo àwa náà, níjọ́ tá a bá ṣe wàhálà kan, tá a sì gbìyànjú kan, tẹ́nìkan bá ilé wá tó fẹ́ dá gbìyànjú wa nù, tí kìíní ní bá dùn wá dójú ẹ̀, ẹ̀dá kí la máa ṣe? A kí èpè mọ́lẹ̀, finá jóra rẹ kọ́ tó ṣe kínú ni, kó tó fi jó ẹnu míì, fabẹ́rẹ́ gúnra rẹ kọ́ tó ṣe kíni, kọ́ tó fi gún ẹnu míì. Ó dàbí karamba nìkan láìpẹ́ yìí, nígbà àwọn pa irọ́ kan mọ́, irọ́ ní wá dùn gbà tó dípa irọ́ ni wọ́n ti kẹ́ lójúmọ́ lọ́wọ́, ló bá bọ́ta wà láì ìpè níṣẹ́, kò ní dáa fún kíní tí ò bá ṣe kíní kan, kò ní dáa fún ẹ̀, ó dùn wọn náà. Èyí ò náà ló jẹ́ kó dún ànábì tá ànábì wá ní pé tẹ́ bá gbálẹ̀ ayé yín débi pé ń bú àwọn sàábè mi, kò ní dáa fẹ́ni náà. Ló fi ẹ́ pé ẹni bá ṣépè ẹni bá ń bú sàábè kò kọjá ayé rẹ̀, kò ṣe kí la péjọ mọ́ òjò yá rẹ̀. Ẹ wò kan náà àwọn àlùfáà wa ní àìpẹ́ yìí, ẹ̀mọ̀ à ń bẹ ní alùkọ̀ pẹ̀lú àwọn ọmọ kí wọn náà, àwọn bá ní kò ní dáa fẹ́ni bá ń bú sàábè ànábì, ẹ sàmí, àwọn ọmọ kí wọ́n ṣe kí jọmọ́ ẹ ṣe ìṣàmì. Ẹnìkan wá wo fídíò wa ní, ah, ẹ dákun, kí ni irú tán ṣe? Ah, súnà náà ṣe hùn. Ànábì ló kọ́kọ́ sẹ́bi lẹ́ni bá ń bú àwọn sàábé ànábì. Ìwọ náà ń gbé ní ta fẹ́ kéré nìyí, ọ́ rí ẹ̀kọ́ nìkan bẹ́. Torí kí lójú wọn rí tí ìrun fi ń bọ́ mọ́ wọn lọ́wọ́? Ìrun wá bọ́ mọ́ lọ́wọ́ tán, kí ni reaction wọn? Ìwọ tó yẹ pé èmi ìwọ kàn máa ṣe wòlímọ̀ fáwọn ọmọlékéwù rẹ lọ́mọ fìrún ṣeré. Ayé ẹ̀kọ́ lẹ́yìn tí máa ń ṣe ní wòlímọ̀ torí owó tẹ̀sí fẹ́ gbà náà ni. So ìwọ tí ń gbọ́mọ́ lọ́wọ́ torí pé wọ́n fẹ́ gbowó wòlímọ̀, torí pé wọ́n fẹ́ gbowó mọ̀lúdì, owó gbowó, owó gbàkúgbà tẹ́ gbà, gbogbo owó ìkómọ, owó ìyàwó tẹ́sà ń gbà torí tẹ́ fẹ́ jẹ. Àwọn eléyìí ìrun gbọ́mọ́ lọ́wọ́ torí iṣẹ́ Ọlọ́run náà náà ń ṣe náà wá rójú ráyè mọ́ ní ìrun fi bọ́mọ́ lọ́wọ́. Ìrun ní tí wá bọ́ àfà àwọn ẹni tó jẹ́ sábàbí tí ìrun fi bọ́ tí ń jà àwọn kèfèrí tán bá wọn jà, wọ́n sì tún gbé wọn ṣépè. Tànàbí tànàbí nífa sallallahu alaihi wasallam. Sọ́rí àṣewọ̀ àṣewọ̀, ó yẹ kí wọ́n mọ gbéra rẹ̀ ṣépè ní pé fún ara rẹ̀ lọ fa tó fi mọ kírun sásìkò. Ó yẹ kọ́ mọ́ wá sípè máa pé, ah, pàlímọ̀ tó ṣe yí Ọlọ́run sì níjọ́ jèrè o, àwọn yóò wá mọ́ bọ́ sàmí. Torí ńgbà mọ́ ńgbà tẹ́sí òjò gbogbo orú yín báwọn, ẹ̀sìn òjò yín lójú. Gbogbo orú yín wá sára yín jọ, ẹ̀yin ìwọ tó ìkírun déédéé, ìwọ tó yẹ kó ní zìnà ni ọ́, ìwọ tó yẹ pé gbájú ẹ̀ lọ ṣe, ìwọ oníjàlábí tó yẹ pé wọ́n fi èèyàn sówó, gbogbo yín wá sára yín jọ, ẹ wá sọ àwọn sàábẹ́ ànábì dẹni yẹ̀yẹ́. Ànábì ní kò ní dáa fẹ́ni bá bú sàábẹ́ òun. Gbogbo wọn tí wọn náà bá ń bẹnu wọn kò ní dáa fún wọn náà, ẹ sàmí jàmá. Kò ní yọ ọ́ kalẹ̀ o, àfi tó bá túbà tó sì sí bẹ́ẹ̀. Hadith yìí àfáwà Jabir ibn Abdullah radiyallahu anhuma wa ani sahabati ajma'in, wọn ló gba hadith náà.
أن عمر بن الخطاب رضي الله عنه جاء يوم الخندق بعدما غربت الشمس.
Ó ní Umaru déjọ́ kan yawmal Khandaq, lọ́jọ́ tí àwọn ń ja ogun Khandaq. Ba'dama gharabati shams, òòrùn ti wá wọ̀ ọjọ́ náà kí Umaru tó dé.
فجعل يسب كفار قريش.
Bí Umaru ti bẹ̀rẹ̀ sí ní bú àwọn kèfèrí Kùrẹ́ṣì tán wá láti Mákà nù.
وقال يا رسول الله.
Níbi tí wọ́n ń bú wọn lọ, ànábì náà gbọ́ tí ń bú wọn. Bá ànábì ti lẹ́ẹ̀gbọ́dọ̀ mọ́ bú yàn tó pàlẹ́, ànábì ò stop Umaru jọ náà, torí pé èbú tí ń bú wọn èbú tó tọ́ ni. Nígbà Umaru wá bẹ́ èbú tó tẹ́ lọ́rùn tán, ó wá tó wá dúpọ̀ ànábì, eré ànábì.
ما كدت أصلي العصر حتى كادت الشمس تغرب.
Ó ní ẹni tó fa èbú tí ń bú wọn yìí ni pé yìí mọ́ tí ìríbi kírun àlásàrí, kódà oòrùn ní wọ̀ lọ yìí tí ìríbi kiri ànábì, àwọn kíní yìí sì ní ọ̀fà, àwọn èèyàn yẹ̀yẹ́ yìí, àwọn èèyàn burúkú yìí, ọba tún bú wọn lọ.
Nígbà náà yóò dáhùn, ànábì náà bá ní
فقال النبي صلى الله عليه وسلم: والله ما صليتها.
Ànábì náà ni, ah, Umar, wọn ni kankan o, wallahi ma sallaituha, kódà èmi náà ń ìkẹ́rà ìrìn tí ìrìnà àlásàrì rí kí àwọn kíní burúkú iná sí ni.
قال: فقمنا إلى بطحان.
A ní gbọ́ wàrọ́ wá dé, ó láwọn wá lọ síbì kan, ààyè kan náà ń pè ní Buthan, ó láwọn wá lọ bẹ̀.
فتوضأ للصلاة.
Ó nígbà àwọn wá dé bẹ́ẹ̀, níbẹ̀ lànàbì tí wá sálù àlá tí ó fi kírun.
وتوضأنا لها.
Ó láwa náà tá a kù náà tá ìkírun àlásàrì jọ náà, àwọn náà bá sálù àlá láti kírun àlásàrì.
فصلى العصر بعدما غربت الشمس.
Ẹwà ó lànàbì ṣẹ̀ṣẹ̀ wá ń kírun àlásàrì lẹ́yìn ìgbà tí oòrùn ti wọ̀.
ثم صلى بعدها المغرب.
Ẹ̀yìn ìgbà náà tó rùn wá wọ̀ tán, tó kí àlásàrì tán, ló ṣẹ̀ṣẹ̀ wá kírun Maghrib. Tẹ́lí pé òòrùn wọ̀, ó ń já sí pé àsìkò òrùn àlásàrì ti kọjá, ayé ẹ̀kọ́ lànàbì tó wá ń kírun. Nínú ìwáyà míì, wọ́n lànàbì iṣẹ́ ìpè gidi lé wọn ní tànàbì ń sọ débi pé mala Allahu quburahum wa ajwafahum naran mana'una min salatil Asr. Alànàbì ni, ah, ìyọlúwà mi ò, gbogbo àwọn kèfèrí burúkú yìí, ńgbà wọn bá kú tán tí wọ́n wá wọnú sàárè, sàárè wọn iná ni ọjọ́ máa kún bẹ̀ kẹ́kẹ́ kẹ́kẹ́, gbogbo nú wọn iná ni kó máa wọ bẹ̀. Áá, jẹ́ kí wọ́n ṣe? Ànábì ní mana'una min salatil Asr, wọn já níwọ̀n alásàdì kí sásìkò rẹ̀. Ìdí tán ṣe forí gbé kòjú bá wọn, mana'una min salatil Asr, wọn jẹ́ àrínú kí inú alásàdì kí sí àsìkò rẹ̀. Èyí ṣe kí ló ṣẹlẹ̀? Kí ló le tó bẹ́ẹ̀ tí wọ́n fi lè rí bí kírun alásàdì sásìkò rẹ̀? Ìṣẹ̀lẹ̀ ni. Àwọn àlùfóò ní tán nígbà míì, yìí tá ń pè ní Ghazwatul Khandaq yìí, wọ́n máa pè ní Ghazwatul Ahzab. Ghazwatul Ahzab, wọ́n náà sábà túnmọ̀ al-Ahzab, jam'u gíní ha hizb. Gíní túnmọ̀ hizbu? Ẹ̀hàn àwọn àkójọ, ìjọ, ẹgbẹ́, tíìmù. Kí ló bí ọ̀rọ̀ yìí ni pé àwọn Yẹ̀húdí tán bẹ ní Mọ̀dínà, wọ́n ti ṣe gbogbo ọ̀nà láti fi fèsì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n rá Ànábì fèsì, wọ́n rí nǹkan kan ṣe, wọ́n rárá kankan dá, wọ́n ọ̀rọ̀gbọ́n kankan. Wọ́n wá sa àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn kan láàrin wọn, wọ́n wá lọ bí 20. Àwọn 20 yìí náà wá jọ lọ rí ya plan. Ẹwà ọkùnrin yìí ti gbàlúmọ̀ wa lọ́wọ́ tí ẹ pé wọ́n lè kó Mọ́kà ní, àmọ́gbà tí ó dé Mọ̀dínà, àyè gbà á. Wọ́n gbógun tí káyé lè mọ́ gbà á, àyè gbà náà ni. Àwọn mọ̀nàfìkì wá bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo wọn ti wá bẹ̀rẹ̀ iṣẹ́. Abdullahi ibn Ubay ibn Salul, òun náà ló ti ń fọkàn sí pé òun lòun ó jẹ gàba lórí Madina. Ìgbà nábì dé, Abdullahi ibn Ubay ibn Salul, gbogbo ọlá rẹ̀ tó rò pé òun fẹ́ lò parẹ́ olómi lòun náà ṣe ló fi ń jẹ́ olórí àwọn mùnáfìkì pé a ti bí páàlì wíìnì rẹ, àmọ́ a ṣe bí para rẹ ni ọ́, ara rẹ ni wá, a wà mọ́ da gbogbo ẹ̀rú ní Abdullahi ibn Ubay ibn Salul ṣe mú. Níjó ní a ṣe asọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ rẹ̀, ìyẹn rántí ọ̀rọ̀ mọ́. Mo wá fẹ́ dákọ̀ rẹ̀ báyìí, mo wá Abdullahi ibn Ubay ibn Ka'ab. Nígbè mo padà gbọ́ kíní o, torí àwọn ọmọ Ṣíà kan wọ́n gbọ́ ọ̀rọ̀, inú wa bí wọn. Ibẹ̀ mo ti tún kí n tó jẹ́ rí kíní ò tún gbọ́nù, wọ́n ti gé síbi mẹ́fà. Gbogbo jẹ́rí kọ́ọ̀sì tẹ́rí táwà lẹ́nu rẹ̀ yìí, àwọn Ṣíà náà ti ń dá sí báyìí o. Àwọn Ṣíà ti kìí sí àwọn kàwú nìkan là ń bá ní wàhálà mọ́ báyìí, wọ́n ti sílẹ̀kùnlẹ̀. Àwọn Ṣíà gangan, àwọn náà ti wá jáde pẹ̀lú rẹ̀. Bíṣẹ́ ìyá nígbà a máa ti sọ fáwọn yìí pé ẹ̀yin ó kàn máa pariwo ni, a ní fún yín ní cheap popularity. Àwọn yóò náà ti pariwo mí kí ẹ̀ ń tara yín, a ní dẹ̀yìn lóhùn. Sọrí ìta ti mú lórí yìí tó tẹ́ tí kọ́ sí tó bá yí gbé yìí, ẹ̀yìn náà ni. Wọ́n ní a bá ti da omi látorí, yóò ṣe kí ni? Yóò sàn délẹ̀. Àwọn Ṣíà, àwọn náà wọ́n bá wa sọ Yorùbá, ọmọ Yorùbá ni wọ́n fa. Àmọ́gbà wọn ti kó lé wọn lọ́wọ́, orí wọn ti wá dàrú, wọn mọ́ tán sí mọ́. Gbogbo àwọn yíò, àwọn òwúlẹ̀ mọ́ wá dọ́gbọ́n, bẹ́lẹ̀ tí ń dọ́gbọ́n tiẹ̀, àwọn òdọ́gbọ́n, àwọn jáde tán yányán. Ibẹ̀ mo wá bí mo wá ti tú kíní gbọ́, mo wá ti mo ní Abdullahi ibn Ubay ibn Ka'ab, wa hadha khata. As-sahih ní Abdullahi ibn Ubay ibn Salul. Àti ẹ̀dúpẹ́ fọ́lọ́ sọ ọmọ níta dúpẹ́ fọ́lọ́.
Àwọn dẹ̀dẹ̀ rẹ̀ wọ́n gbọ́ kìíní ń gbà wọn lẹ́kọ̀ọ́ débẹ̀ kò jẹ́ wọ́n mọ̀. Ká ní wọ́n lẹ́kọ̀ọ́ débẹ̀ ni wọ́n ti gé bẹ̀, wọ́n máa pariwo rẹ̀. Ẹgbọ́ òun ní Abdullahi ibn Ubay ibn Ka'b, falhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. So bọ́ bá lọ rí tún gbé lẹ́yìn sí ìrísìn lọ rí pé ọ ti sí kìí ṣe wọ́n lọ sọ fún ara mi náà, mo ṣe kí ni o mo tún wò. Kódà gbẹmú wá wò pé ah, ọlọ́mọ fún mi láàyè kí mọ̀mọ́ tún àwọn kìíní ìwò ń gbà míì, torí ó ṣe àwọn slip of tongue kó mọ̀ já wa. Àmọ́ gbà tó pé àwọn yìí wọn ẹ kí mi mọ́ sọ kíní kan pé ogun tàwọn eléyìí ló dùn jájú. Kí ló fà á ni pé wọn wulẹ̀ kọ́kọ́ lẹ́kọ̀ọ́ initially. Ẹni ká lẹ́kọ̀ọ́ bá tún pọ̀ lára wọn jù báyìí lọ ni ah, níta bá wí níta wí kọ́ la mọ̀ wí. Ṣùgbọ́n àtàmọ́ rò pé àwọn ọmọ náà wọn ní púpọ̀ rẹ̀ lọ́wọ́. Èyí tán máa ń ní lọ́wọ́ kálọ́pọlọ bá máa ń bẹ́ bí ẹsẹ̀ ni, ọpọlọ ẹsẹ̀ lẹ́fì mọ́ dànù, kò nídìí ẹ máa lo ọpọlọ agbárí. Torí pé tí ó ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ó tó wọn á yọ àdá sí. Ala kulli hal, àwọn mùnáfìkì látara bá nàbì sì ti wá gbalẹ̀, inú wa bí wọn. Làwọn kan nú wọn, wọn wá sára wọn jọ, àwọn ní tásìrì, wọn wá draw plan. Àwọn ní iye Muhammad yìí a gbọ́dọ̀ bá tiẹ̀ jẹ́, a sì gbọ́dọ̀ finish ẹ̀ nínú ìlú yìí. In tó bí ànábì ránu láríre o àtàwọn sàábé, I mean, ó bí kí àsìkò òun ó bọ́mọ lọ́wọ́, kìí sí pé ó bí kó ránu lárí o, ó bí pé kí àsìkò òun ó bọ́mọ lọ́wọ́ òun rèé. Toró tó lè gébẹ̀ náà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn kèfèrí wá pláàni lórí ẹ̀, ẹjá pé gbogbo Lárúbáwá lé lórí. Meanwhile, àwọn kèfèrí Kùrẹ́ṣì Mákà, àwọn ti try rẹ̀ ká Nábì ò tó ṣe hijira wá. Àwọn kan mú ní kéèyàn kọ̀ọ̀kan ó donate ọmọ kọ̀ọ̀kan nínú ilé kọ̀ọ̀kan kí gbogbo àwọn jọ lọ rí pa ní ẹ̀kan náà. Àwọn bàbá rẹ̀ òfin nílé wá béèrè tá ń pa wọn lọ́mọ. Ṣùgbọ́n ní in this time, ọ̀rọ̀ kóníkálukú ó donate ọmọ kọ̀ọ̀kan kọ́. Àwọn kèfèrí Madina tán jẹ́ àwọn Yẹ̀húdí, àwọn dídì travel kúrò láti Madina, àwọn lọ rí ṣe meeting pẹ̀lú àwọn Kùrẹ́ṣì ní Mẹ́kà. Ẹ wá, Muhammad ti jẹ gàba nílùú wa, àmọ́ àwa ti wá ronú ọ̀nà kan tá fi finish ẹ̀. Wọ́n ní kí lọ́nà? Pé inú Madina, Madina níbi ó ti bẹ̀rẹ̀, ó sì ní kíni, ó níbi ó parí sí. Madina níwájú, Madina lẹ́yìn. Muhammad tó sì lóhun pa àwọn èèyàn tó ta ní wọ́n jẹ gàba yìí náà, gbogbo wọn náà wọ́n ṣe kínú, wọ́n níye. Gbogbo wọn wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n tí lè ju 1,000 people lọ níjọ́ náà. Pé so ẹja wo bó láti àtàkì wọn, ọ̀nà táwa gbà ní àádì gbogbo ìran àwa Lárúbáwá, ẹ̀yin tẹ́yin bọ́ sà ní àtàwa náà tá a jẹ́ Yẹ̀húdí, gbogbo wa àwa sára wa jọba wọn náà fi ń pè ní Gozwatul Ahzab. Níjọ níjọ ní kìí pé ẹ̀kan kó donate ọmọ kọ́ o. Bànú kìíní kan, ẹ̀sára yín ẹkúra yín bóde. Bànú kìíní kan, ẹkúra yín bóde. Bànú kìíní kan, ẹkúra yín bóde. Ṣẹ́rí wọ́n ń sẹ́lì àìdíà yìí fáwọn Kùrẹ́ṣì Mọ́kà báyìí, ẹ̀mí wọ́n lè mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn míì tó ipá àwọn bàbá ńlá bàbá wọn tí wọ́n ti gbógun bá dàrí lọ, wọ́n ti wò ó pé yes, opportunity tàbí gbẹ̀san lára Muhammadu dé yìí sallallahu alayhi wa sallam. Wọ́n ti sára wọn jọ nù, wọ́n wá sára wọn, wọ́n sára wọn, wọ́n sára wọn, wọ́n sára wọn. Nígbà táwọn Kùrẹ́ṣì Mẹ́kà táwọn nìkan ó mọ̀ ríra wọn sàjọ pé àwọn Kùrẹ́ṣì Mẹ́kà rèé, èèyàn 4,000 ti dúró. Èèyàn mélòó lápẹ́ yìí? Èèyàn 4,000 people ti dúró, wọ́n ti dúró. Ẹ wá wò, wọ́n wá travel lọ bẹ́ẹ̀, gbogbo ilẹ̀, gbogbo nú oko Lárúbáwá dé o, gbogbo nú oko, gbogbo nú ìgbẹ́, gbogbo bẹ̀, wọ́n bá ń wọ̀lú lọ, wọ́n wọlé lọ, wọ́n wọjà lọ, wọ́n bá sa àwọn èrò jọ. Àfá bẹ́ẹ̀rù ti pọ̀ nù, èrò pọ̀ débi pé wọ́n fẹ́ mọ́ lè kà wọ́n mọ́. Lẹ́ẹ̀kan náà gbọ́n ìpá àwọn tí wá pọ̀, ó yá ẹja mọ́ lọ. Níta wá bẹ́ lọ ṣe ni pé a wà lọ rí sọ̀rọ̀ àǹdè gbogbo òlú. Bá bá ṣe wọ́n bá ti wọnú Mọ̀dínà tán báyìí, kò ní kálukú káìtì lọ. Tá bá ti sọ̀rọ̀ àǹdè ẹ̀, á kàn jálù wọn lẹ́ẹ̀kan náà ní bíi jíjálù wọn báyìí dé, ẹ ṣáà mọ̀ bẹ́ wọn lọ, ẹ mọ̀ pa wọn lọ. Ẹ wo pláàni burúkú jọ náà. La ilaha illallah. Àwọn ń bọ̀, bí ìrò ti kànábì nù pé wọ́n ti ń bọ̀ o. Àmọ́ ń gbà tí ìrò fi kànábì, ìrìn wọn ti fẹ́ dé Mọ̀dínà.
Àìmọye ọjọ́ náà ti fi ń bọ̀ lọ́nà, in tí wọ́n ń ku ọjọ́ mélòó kan tí wọ́n kàn wọ Mọ̀dínà lànàbì tó gbọ́. Ah, wọ́n fẹ́ ṣàdúró eléyìí, kí làwa náà ṣe? Bá nàbì ti pa àwọn sábẹ́ rẹ̀ jọ́nu. Ẹ wá o, èyí tó ń bábọ̀ yìí ní agbára o. Sọ́rí gbogbo owó olùgbàgbọ́ òdodo náà mọ́ lọ́rí fi ọkàn ara rẹ̀ balẹ̀. Tán bá ní any plan burúkú kan against rẹ̀, wọ́n lè ṣe kíni? Wọ́n lè achieve rẹ̀ wallah. Jẹ́ kí má ní òní ọmọ dúró. Sọ́rí nǹkan tí wọ́n kàn mọ́ check lẹ́mìí rẹ̀ ni pé bó ní ìkìláàsù rẹ̀ ń tọ́ ń ṣe torí tọ́lọ́run lọ́ ṣe ń ṣe ni àbí torí nǹkan míì? Tí bá ti ń jẹ́ torí tọ́lọ́run, tọ́ wá dúró tòdodo tọ́lọ́run, hàn lè rí ọfí nǹkan kan ṣe o. Wọ́n mọ pláàni ni. Pláàni nìyẹn gan yóò mọ jẹ́ pláàni tí àwọn èèyàn bá gbọ́ tí wọ́n ní, àdúró ilé ìnáwó ṣe fún lágbájá. Àmọ́ ìwọ sá lọ rí ṣe kí ní òní lọ rí fọkàn ara rẹ̀ balẹ̀. Àwa ṣe wọ́n sọ fún gbogbo àwọn tó máa ń pariwo káàkiri, àwọn sì báyìí, àwọn wo ọkàn tí wá ṣe kí ní òní ó balẹ̀. Ọlọ́run ò ní dẹ́rù bà wá. Èyí tó lágbára jù ní kọ́lọ́run dẹ́rù bà yìí. Àmọ́ ṣe àríjẹ̀ èèyàn èèyàn ebe èèyàn lẹ́gbára lé lẹ́gbí ṣe gbogbo tẹ́ ṣe ayé ẹ̀kọ́ ni èèyàn lẹ́gbára lé náà. Àwọn tẹ́ gbára léhùn náà, àwọn náà láwọn tó jù wọn lọ, àwọn yìí náà láwọn tó jù wọn lọ, àwọn yìí náà láwọn tó jù wọn lọ. Ẹ bá lẹ́yìn tó jù wọn lọ tó wá dórí àwọn number one, àwọn number one ni Ọlọ́run wá ju gbogbo wọn lọ. Ọlọ́run á sì control ẹ̀mí wọn. Ó parí àbí ò parí? Ìwọ sájò kó mẹ́jẹ o, máa pariwo kí tọgbọ́ máa bá èmi ń bá lé ayé tèmi lọ́nu, wọ́n máa pariwo kí. Jàmáà mùsùlùmí, la ilaha illallah. Annabi bá pa àwọn sàhábà ridwanullahi alayhim, kí la fẹ́ ṣe báyìí? Ọ̀nà wo la fẹ́ dá? Kálukú bá wọ́n ra wa, wọ́n mọ́ra wa, wọ́n mọ́ra wa, ìwọ̀n mọ́ra yẹn ò tí work. Ah, tàbá sì tó sọ yìí, ó gbà mí wọlé. Tàbá sì tó sọ yìí, ah, ọjọ́ ìjà wa. Tàbá sì tó, àwa ń pẹ nìkan ní Salmanu al-Farisi. Salmanu al-Farisi àti sọ̀tàn rẹ̀ yàn yìí, ó ti pẹ́ báyìí. Odidi halkọ̀ kan láfi sọ̀tàn Salmanu al-Farisi, a sì tuntun sọ torí ó ní durusun wa ibar. Bí ẹ̀mejì láti sọ, àmọ́ ìkan wà more detailed jù kan lọ. Ìlú mi ló ti wá, wọ́n júwe fún àwọn pásítọ̀ ń júwe ara wọn fún, júwe ara wọn fún, júwe ara wọn fún, tó fi wá dọ́dọ̀ ẹni tó sì lẹ́sìn Ìsá tó pí ọgbẹ̀yìn. Èyí ló wá júwe pé àsìkò tá a wà yìí, ànábì gbẹ̀yìn ti fẹ́ dé. Ìlú wo ni ó wà? Wá júwe ìlú náà fún, ló fi wá di pé sáárín orin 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 orin, tó fi wá di pé déwájú, ó dọ́dọ̀ ànábì. Ìtàn pọ̀ mbẹ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní Salman al-Farisi bá gbé mọ̀nà tiẹ̀ síwájú ànábì. Ó ní akramakumullah, ṣe hàn pé Farisi lèmi ti wá, irú ogun báyìí àwa máa ń fèsì irú ẹ̀, àwa ti bá ara wa nírú situation báyìí rí. Ó wá ní tactics, ó ní ọ̀nà kan tá a máa ń lò. Ọ̀nà ẹ̀jẹ̀ ń sọ bóyá yìí náà lè rí work. Ànábì ní kí lọ́nà náà? Ó ní sẹ́rí bá ti ń bọ̀ yìí, ó ní ẹjá gbogbo Mọ̀dínà, ọ̀nà mélòó ló wọnú ìlú yìí, àbọ̀nà wo ló likely kan gbà? Ọ̀nà báyìí wà, ọ̀nà báyìí wà. Ànábì wa ní ṣùgbọ́n gbogbo àwọn ọ̀nà yìí pẹ̀lú bọ́n ti pọ̀ tóun, wọn à ní fẹ́ gbárù bẹ̀ torí yóò jẹ́ wàhálà fún wọn, ó sì ra wọn léṣe. Ibi tó súnmọ́ kan gbà nírú ọ̀nà báyìí. Ó ní àhá, wọ́n ní sẹ́rí bí tá a mọ̀ pé wọ́n lè fẹ́ gbà wọn, ibẹ̀ láwà lọ. Ẹ̀ẹ̀kan tó wá dé, a wá gbẹ́ kòtò. Kòtò táwa gbẹ̀hùn, kòtò ni ó jìn débi pé kìí ṣe ń téèyàn ó lè ní kóhun ó wọnú ẹ̀, kóhun ó jáde. Ẹlẹ́ẹ̀kejì, kòtò ni ó fẹ́ ní fífẹ̀ tí ò ní já sí nǹkan tó yẹ pé èèyàn ó sọ pé òun fẹ́ fò kọjá. Kòtò ni ò ní ṣe é fò, kòtò ni ò ní ṣe é fi ẹṣin fò, kòtò ni ò ní ṣe é fi rànkúnmí fò. Àgbẹ̀ tí ó jìn, àgbẹ̀ tí ó fẹ̀. Tá bá ti gbẹ bẹ́ẹ̀, ẹ rí pé ńgbà wọn bá dé, àkànjọ́ mọ́ ìwúra wa lọ́ọ̀kan báyìí. Ata ta ló mú ọ̀nà yìí wá? Salmanu Farisi. Àpá náà ti gbọ́ ìntọ́ mú wáyé, ìntọ́ Ọlọ́run ṣe nínú ìlú yìí ó dàpọ̀, ó náà láàṣì. La ilaha illallah. Ilẹ̀ tán mọ̀ fẹ́ gbẹ́ mọ́mọ̀ rò pé gúngún rẹ̀ ọmọ ju wọ́n lè ká lọ. Wọ́n náà kú mọ̀ pé desert nílẹ̀ Lárúbáwá. Wo bí ó ti gùn, bí ó ti fẹ̀ tó, gbogbo iye tán òǹkà wọn náà rèé. Ànábì wá yan èèyàn 10 kọlẹ́mọ́ bí tí wọ́n fẹ́ gbẹ́jìn. Èèyàn 10 ọ̀hún, Ànábì wá wọn lẹ̀ fún wọn, ìwọ̀n wọn ká ní pé bí 20 meters.
Ìmọ̀ bá ti lè convert sí fíìtì, fíìtì ní ìyá wọn ti ń bẹ ládùúgbò wa. Ó dáì pé 1 meter àbí 3 feet kọ́nà pé 1 meter àbí 3 times 20 kí ló jẹ́ àbá 6 ẹ́ ọ̀hán. Ó wá fẹ̀ bẹ́ẹ̀. Ó yá, ẹ̀yin 10, ẹ̀yin ẹ̀ dájúkọ́, ẹ̀yin 10 tẹ́ wá dájúkọ́ yìí, ẹ wá gbẹ́ tí ó fẹ̀. Káwá ní tán fẹ́ gbẹ́, ó lè wá fẹ̀ tó rú mọ́sálásí wa àbí ká lójú bẹ́ẹ̀ lọ, 60 àbí bí gbogbo lẹ́wà yìí, gbogbo plọ́ọ̀tì wa yìí, gbogbo plọ́ọ̀tì wa yìí tó wá fẹ̀ báwọn, àwọn afẹ́ gbẹ́ yóò wá jíjíjìn ní ó lè torú dúró mọ́sálásí yìí. Yẹ̀mí ló fẹ́ gbẹ́. Ẹwù àgbákò torí Ọlọ́run. Àwọn tá nábì kó sí di rẹ̀ ńjọ́ náà, àwọn sàábé ni. Àwọn abẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ń gbẹ́ ilẹ̀. Ọdún wá ń gbẹ́ tán, tọ́dún wá rí gbígbẹ́ òun tí ẹ̀kẹ́ gbà mí àwọn tí wọ́n mọ́ ń gbẹ́ kọ́tà táwà mọ́ ń rí, tán bá gbẹ́ kọ́tà, ibo náà mọ́ ń kó yẹ̀pẹ̀ sí. Sọ pé ti kọ́tà ni. Tíjọ́ náà nínú mọ̀nà Salmanu Farisi ni pé iyẹ̀pẹ̀ ni a ní kó sé tí etí kòtó. Bàbá ti ń kó yẹ̀pẹ̀ ní jáde, àtún àmọ́ kó yẹ̀pẹ̀ ní lọ́bò míì ni yóò lè já sí pé tán bá dé wọn àníkàn ronú káwọn kàn fọwọ́ ti yẹ̀pẹ̀ káwọn lè máa wọnú ẹ̀. So yóò lè dé pé wọ́n wà force láti máa wo lọ́ọ̀kan báyìí, àwa náà wọ́n wò lọ́ọ̀kan, àjọ máa tara wa lọ́fà, àjọ máa jura wa ní nǹkan. Ọlọ́ba yọ́nú sáwọn sábẹ́ ànábì o. Ìkan náà sàhábà ànábì gbà tí ó ròyìn wàhálà táwọn ṣe ń jọ náà, ó láwọn ẹ̀yìn àwọn báyìí làwọn ń gbé yẹ̀pẹ̀ sí láì iṣẹ́ tí wọ́n gbowó. Lọ́dẹ̀ béèrè lọ́wọ́ àwọn tó ń ṣe lébọ̀, béèrè kí sí mélòó làwọn lébọ̀, yẹ̀pẹ̀ mélòó lébọ̀ ń kó. Alábẹ́ kó fílì sí àwọn sẹ́tàǹsì lọ́wọ́ ní sáìtì lónìí, alápẹ́ni tí ó kú ó ní 7,000 naira per tipa kan. Àẹ́ṣe ẹbí gbà tí wá ní èṣe mìíràn wọn bíra mi pé bọ́bọ́ ní èmi ó bọ́ bẹ̀ nísìnyí, ṣé mo lè kó tipa kan ó 30 ton? Ànábì wọn yíyàn 10 péré sádúrú lẹ́hún, ẹmọ gbẹ yóò jìn, yóò sì ṣe kí ni jọmọ́, yóò fẹ́. Wàhálà dé àbí wàhálà òdé? Àbá mọ́ ti wọ ẹnu sẹ́nu. La ilaha illallah. Ah, Ọlọ́run bá yọ́nú sáwọn sàábí ànábì. Kò ní dá fún wọn tó ń bú àwọn sàábí ànábì, kò ní yí ọ kálẹ̀ wọn tó ń bú àwọn sàábí ànábì. Ìwọ tó wá rí ọ wá rí wé lẹ́yìn nínú ìgbésí ayé wọn, àwọn bí náà ti wá sí àwọn àṣẹ lọ́wọ́ lọ́rẹ̀ dúró tí kò ní dá fún ọ. Ẹ sàmí, ànábì ló ní la'ana Allahu man sabba ashabi, kò ní dá fẹ́ni bá ń bú àwọn sàábí. Irú eléyìí bẹ́lẹ̀. Ìwọ wá lọ ọwá bọ́ sínú Al-Qur'an, ayà bí tán ti ní fa'idha ra'aw tijaratan aw lahwan infaddu ilayha wa tarakuka qa'iman. Èyí ò lọ́wọ́ lọ́rẹ̀ mú wá níbẹ̀rẹ̀ Ìsìláàmù, níbẹ̀rẹ̀ tọ́lọ́ jẹ́ sí ìrun Jímọ̀ lọ́nà yẹn fún wọn, tí ètí ìmọ̀ wọn lára, tí ìmọ̀ ní ò tí ìjòkó sí wọn lára, táwọn ò tí mọ̀ bí kìíní ti lágbára tó, àwọn kan ṣe bí ebi kákan gbọ́ útúbà ní irun làwọn rò pó lágbára jùjọ náà. Ní wọ́n bá lọ́jà dé, ọjà tí kálukú wọn ti ń retí, làwọn sàbí bá fà náà bílẹ̀ lórí útúbà, làwọn bá gba bí ọjà lọ. Lọ́nà fi wọ́n bá wọn wíjọ́ náà pé ọ̀rẹ́ ànábì wọn wọ́n tásìkò ló bá tọ́ bá ní àwọn ṣòwò lọ́wọ́, tán rí òwò, tán rí tó wò dé, àbọ́fẹ́ lọ sí ilé pákan, wọ́n wá máa lọ́bẹ̀, wọ́n wá fìrí ànábì lẹ̀ ní orí ìdúró. Àmọ́ sáà sì wá sí fún wọn, kul ma inda Allahi khairun minal lahwi wa minat tijara. Sọ fún wọn pé àkásì dúró tí ọ yìí, in ti ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba yìí, tán bá dúró tí ọ, ó lóore ju gbogbo ìntàlọ́rí sí lọ. Èmi sì mọ́ dájú lẹ́tí mọ́ sáré sì kí fún èèyàn. Níjọ́ náà ìwé ò ti wáyé mọ́, wọ́n gbọ́ correction, wọ́n ṣàṣìṣe ni. Ìwọ wá jókòó ti rú yìí, ọwá nítorí ẹ̀ wọ́n lẹ́tọ̀ sí káṣí radiyallahu anhu fún wọn, ọ lẹ́tọ̀ sáàdùwà, ẹni èpè ni wọ́n náà, ẹni èpè ni ọ́, wọ́n sì mọ́ forí gba èpè ni láti ìní lọ. Ó dá fojú rí rẹ̀ ní Ghazwatul Khandaq. Jẹ́ kémi àti ẹ kán tì wá síbi irú eléyìí. Ìwọ lè ṣe wàhálà ni, ọ lè ṣe wàhálà, ọ lè dààmú ni, ọ lè dààmú. Gbogbo tí wọ́n máa ń ṣe níbi tó gbó tó jẹ gàbáyé lórí tó ń kọ́ mẹ́, ìwọ ọrùkan kéré rí, abọ́ ọrù yẹ̀pẹ̀ rí. Ẹwà wọn sábẹ́, ẹwà dúró kó tó wọ́n wá ń gbẹ́. Ṣe wá níbi tí ẹ̀rù ti wá bá ìyànjú wọ́n tó bá ka ìtàn yìí, àkókò òun kò wá sí owó, ebi wá pa kìsàkìsà sí wọn lára, ebi gidi, ebi ọjọ́ 2, ebi ọjọ́ 3, wọ́n àti pọ́ndì ẹ̀. Àwọn kìíní ń bọ̀, wọ́n ti fẹ́ dé, wọ́n tó kàn wá, wọ́n dọ́dọ̀ wá. Ìrònú pọ̀ àwọn tó ń bọ̀ yé mọ̀ tí wọ́n bá ilé yabò wọ́n, à ẹ̀mí tí ó lọ àfáà yóò pọ̀ jọ náà. Àwọn ìbẹ́ ní ẹ̀bẹ́ níbi tán tún tí wọ́n ń gbẹ́ kòtò lọ́wọ́, wọ́n gbẹ́ kòtò dáàrin kan lọ́dún kan, wọ́n gbẹ́, wọ́n bá kan àpáta kan, gbogbo wọn náà ń pera wọn.
Àmọ́ ńgbà tí ebi ní ti dójú ẹ̀, tẹ́lẹ̀ bá dé tó gbá gbì, àfá gbogbo wọn ò lè wọ́n rí fọ́. Tẹ́lẹ̀ bá dé tó gbá gbì, wọ́n rí fọ́. Eléyìí náà dé ó gbá gbù. Wọ́n ti wá ṣe wà nígbà wọ́n ti wá à mọ̀ gbọ́dọ̀ fọ́ àpáta yìí ká lè ríbi ṣe tí a fẹ́ ṣe. Ẹ̀yà ajá lọ rí sọ fún Ànábì sallallahu alaihi wasallam. Bá Ànábì gbọ́, Ànábì ní ẹ bá mú jígà. Àá sallallahu alaihi wasallam. Ànábì gba jígà ní báyìí ó sì ń sọ kíní ní jígà. Ànábì fúnra rẹ̀, fúnra rẹ̀ ìwà ń sọ jígà gbìí gbìí lápáta ní tó fọ́njọ́ náà. Ebi dáàrin kan lẹ́nìkan bá kó dàbídùn bí mélòó kan wá. Dàbídùn ni Ànábì ní eléyìí, gbogbo wa lájọ jẹ eléyìí. Ẹ bá tí a sọ lẹ̀, ó yẹ kó mélòó sórí ẹ̀. Òpùrọ́, ó tún ní kò sí mùjíza. Ànábì ṣe mùjíza láàrin yìí, ó lálùkùránì nìkan ni mùjíza. Ẹ tí a sọ lẹ̀, ẹ kó dàbídùn síbẹ̀. A bá kó dàbídùn sórí ẹ̀, Ànábì bá kí nǹkan sí. Ó yá, ẹ máa wá jẹ nǹkan, kálukú jẹ yóò sẹ, ẹlòmíì sì ọkọ̀ jẹ ọ̀kan pé ó lè kájú yẹn 10 lọ. Ẹ̀kàn ọ̀rá mẹ́yọ̀ ọ̀kan kẹlòmínà lè jẹ́, jẹ́, ó sì jẹ́, ó satisfy lọ, ó yá, ó jẹ́. Gbogbo ẹni tí ń bẹ ní kọ́ńdàkì níjọ́ náà, gbogbo wọn náà jẹ́ mi dàbídù, dàbídù ó sì tán. Ìkan náà sàhábà, nígbà tó ń náà pity condition nábì náà pé ebi ti pa nábì náà ní táìmì yẹn, kò sóúnjẹ ńlẹ̀, kò sóúnjẹ lù. Ìròyìn tó gbọ́ kọjá kan, kí ní oúnjẹ? Òun bá lọ, bá lọ́dọ̀ ìyàwó rẹ̀ pé wò ó pò láti ṣe, já ọ̀rá ṣe àníṣe nìkan, ọ̀rá pa nǹkan kan kékeré bí i ń lọ bá nábì nísìn. Èèyàn 10 tó náà bá mọ̀ nú àwọn tààjọ ń ṣiṣẹ́, ó kàn ọ̀rá kó wọn dání pé kí gbogbo wọn mọ̀ bọ̀ wá, kí wọ́n bọ̀ wá jẹ. Ó bá lọ, wọn àti ìyàwó rẹ̀ bá ti pláàni tí wọ́n nu. Ìgbọ́n dáná tán ló bá lọ ní yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bá nábì, akramakumullah, wàhálà yìí pọ̀. But àwa ti fún bu kíní, a sì ti ọ̀rá ṣe oúnjẹ díẹ̀ sí. Ẹ̀yin ẹ dákun torí Ọlọ́run, tá bá lágbára ní àbá gbogbo èèyàn mọ́, ẹ kàn bá wa mú èèyàn bíi 20 dání pẹ̀lú yín, ẹ wá bá wa ṣètò oúnjẹ náà. Ànábì ní ẹ̀ sámọ̀sún lè mọ́. Mọ̀sún lè l'Ànábì wí fún. Ó lọ báyìí. Gbogbo ẹ̀yà alákàndákì, ó yẹ ká lọ. Àfá, ṣe rí gbà tí ọkùnrin tó rí àná, ó yọjú lójú wíńdò pé ó ń retí Ànábì wà, Ànábì bọ̀. Ṣe nígbà tó rí èrò, ó káwọ́ mọ́rí pé yéè, ìdójútì rèé. Ìníkà Ànábì ó kó gbogbo èrò wa, èèyàn 20 mo pè fún wọn, ìyàwó náà ni, ẹ sọ fún wọn kéèkéé sí gbogbo èèyàn ni, mo sọ fún Ànábì, ẹ bóun náà ti wá pọ̀, kò yé mi náà. Ẹ̀yin ìsàlàyé dáadáa náà, bá Ànábì ò understand mi náà, bóun lójú ẹ, bá Ànábì ẹ, ohun tó ń ṣe ti yé mi, wọ́n sá ṣe sùúrù tiẹ̀. Ọbẹ̀ tẹ́ sí ọ̀hún dá, tó ń rí, Ànábì sì wí gbólóhùn sí. Ẹ̀yà ìwọ náà ni ọmọ lọ́rí máa ń pa àwọn èèyàn wá, wọ́n ní wọ́n máa wọlé mẹ́wàá mẹ́wàá. Mẹ́wàá wọlé wọ́n jẹun, wọ́n yó, wọ́n jáde. Mẹ́wàá wọlé wọ́n jẹun, wọ́n yó, wọ́n jáde. Mẹ́wàá wọlé wọ́n jẹun, mẹ́wàá wọlé wọ́n jẹun, mẹ́wàá wọlé wọ́n, ibẹ̀ náà jọ wá pé, gbogbo yóò yá ẹ máa bọ̀ wá, ẹ máa wọlé. Tọ́rọ ti believe nígbà tí ó bá fi jẹ́ lórí 30, ó yẹ kó ṣe kí ni òní? Kó tán. Gbogbo wá rí pé èèyàn 100 ti ń jẹ, òun náà, àbá ti inú àtayọ̀. Níbi wá lọ rí kọ́ àmẹ́wàá, gbogbo wọn sì jẹun jọ náà, ẹbẹ̀ tó wá ṣẹ́kù nulé wọn. Kódà wọn lọ́bẹ̀ ẹjọ́ náà kìí tún sọjọ́ méjì, ọjọ́ mẹ́ta náà tún fi jẹ́ nulé wọn. Àwọn abẹ́mi tán ń gbẹ́ kòtò, wọ́n gbẹ́ ń tójú àwọn sàábé rí rèé. Ebi àwọn èèyàn wá fi ebi panú bá wọn fún Ìsìláàmù. Eléyìí sì yí tá a sọ yìí, ó wá lẹ́yìn èyí tó ní wàtárà kó kàkọ́ yìí mọ́ ni. Ṣe bá ní tí ẹ̀ bá tiẹ̀ ṣe láìfi tó bá ṣe dáadáa, kí ni yóò ṣe? Yóò pa láìfi yìí ní rẹ̀. Gbogbo ọtọ́ bú sàbí Ànábì kò ní dáa fún ọ. Torí irú tán fojú rí yìí, àwọ̀ òrí àríwẹ̀ lára tiẹ̀. Ọ ṣe wàhálà rárá, ọ ṣe wàhálà ní gbèsè ayé rẹ̀ ni. Wàhálà wo lọ ṣe rí? Ìgbéyàn tí ẹ máa ń ṣe wàhálà kéwù gan, ọ ṣe wàhálà kéwù. Pé èèyàn máa ń dààmú lórí kí èèyàn máa ń dààmú lójú ẹjọ́ ọ̀dààmú náà. Gbogbo àwọn tó bá ti wá dààmú láyé, ìwọ máa wá bọ̀ ti já wọn wálẹ̀. Àwọn sàábé dààmú lórí ẹ̀sìn, ó fẹ́ já wọn wálẹ̀, ó fẹ́ ká mọ rí wọn nìkan. Àwọn àfáà míì náà lọ dààmú lọ rí kéwù. Èmi dààmú dààmú, ó parí sí sánáwì, ó parí jámíà, ó parí dòkítọ́rà, ó gba pòfẹ́sọ̀, ọtún ti kẹta àwọn yìí náà. Ó ṣe, àwọn tó tún wá ṣe, ó jẹ́ kí wọ́n tún gbádùn. Àfikọ́ sáà mọ̀ dànkarú. Ọlọ́run ṣàánú wa o. Àbúrò rẹ̀ sì ròyìn rẹ̀, wọ́n ní kò sí tó rọ brọ́dà mi lọ́rùn àfi irọ́ àti wàhálà, kákàn máa dá wàhálà lẹ̀ káàkiri. Ṣé bẹ́ẹ̀ náà yóò ẹ̀kọ́ lóòótọ́? Wọ́n bú àwọn sábẹ́ Ànábì mọ́. Àwọn ẹni yìí wà láìwọ̀n iṣẹ́ ni ebú. Àfáà wá gbẹ́ kòtò nìtàn lógún bá bẹ̀rẹ̀. Níbi à ń fi, níbi àsìkò òrùn tí wá ń bọ́ mọ́ èèyàn lọ́wọ́, níbi ó ti wá wáyé jùnù.
Ogun ní tí wọ́n ṣe ogun ọjọ́ kan, kìí ṣọjọ́ méjì. Àwọn àfáà ní ó fẹ́ last fún 20 days. Tó ráwọn kèfèrí ò tètè bóyá hàn gbà pé táà wá ní ríbi penetrate ni. Àbágbà wọn dé tán ríbi penetrate wà ní kọmọ tafa, kọmọ tafa. Ló fi jẹ́ sí pé òkú ó pọ̀ lógun yẹn, because wọ́n rí bí súnmọ́ra wọn. Ṣẹ́nu àwọn tí ń padà ń kú òjú pé àwọn tí ń tafa àtàwọn tí ń tafa tí ń tafa lọ. La ilaha illallah. Ọlọ́run bá yọ́nú sáwọn sábẹ́ ànábì. Wọ́n wá jà bẹ́ẹ̀. Ṣe ní ibi ọfà títa tí ò wá dúó yẹn, ibẹ̀ yẹn ni ò wá jẹ́ kán lè láǹfààní pé àwọn fẹ́ máa sọ ìrun jù. Àwọn àrùn tí kìíní ìwá ṣẹlẹ̀ sí jù, ó ti ibi ìrun asọ̀. Ó nígbà tọ́rọ̀ débi pé Umaru rí ásìrìkì ní Umaru ṣe ń bú wọn. Ó nígbà tánàbì náà ṣe rí ásìrìkì ní ṣe kíní ní ṣe ń gbé wọn sí pé àwọn táìmù tí ọfà yẹn bá fi ń pọ̀ yẹn, wọ́n èé lé láwọn fẹ́ kírun gbà náà. Bọ́n sábà ń kí bí ìgbà tán kàn lọ sẹ́ẹ̀tì kìílẹ̀ fúnra wọn ni, ibẹ̀ náà ni wọ́n ti ta wọ́n ní nǹkan ọkùnù. Ànábì sọ pé ṣàgọ̀lú náà an salatil Asr. Ìtumọ̀ ṣàgọ̀lú náà ni pé wọ́n kó àìrójú bá wa. Wàhálà tán ti dálẹ̀ yẹn kò ní jẹ́ kí wọ́n lè rójú ráyè, kò ní dá fún wọn tó bá ń bú àwọn sàbí Ànábì. Ànábì ló ṣépè fún ọ, àwakọ́. Ó ní la'ana Allahu man sabba ashabi. Àwọn ipò yìí ṣe wọ́n ṣe wàhálà náà. Ó kẹ́yìn kó wá jáde, ẹ mọ̀ láwọn àfáà ilẹ̀ Yorùbá, wọ́n ṣe gbìyànjú gan, wọ́n ṣe wàhálà. Àfáà ilẹ̀ Yorùbá wo ló ṣe rú eléyìí? Èwo ló lè dúró rú eléyìí ní gbogbo wọn? Èwo ló lè dúró rú eléyìí? Ta lẹ ẹ dákọ̀ ẹni náà nú àwọn àfáà ilẹ̀ Yorùbá? Agbọ́n bàbá ta ni wọ́n ti lọ? Ta ló lè dúró níbi irú eléyìí? Wàhálà ni. Wàhálà àwọn sọ̀hábà ẹ lè fi kọ̀mpí ẹ̀ tẹlòmíì. Èmi ò mẹ́ntẹ́ bí ọjọ́ méjì paná àwọn àfáà ilẹ̀ Yorùbá yóò nítorí ẹ̀sìn o. Pé kò wá jẹun láàárọ̀, kò jẹun jọ́ kejì, èmi ò mẹ́ni ọ̀wọ́ ẹ dákọ̀ rẹ̀ kárí. Wọ́n lè má jẹ nǹkan gidi, àmọ́ wọ́n ṣe kí ni? Wọ́n rí nǹkan jẹ. Tàná fúnlẹ̀ mọ́ nínú àfáà ilẹ̀ Yorùbá tí ò pé gbogbo ọ̀rọ̀ ṣe tán fúnlẹ̀ mọ́? Tálẹ́ ní ọ̀hún? Tó wá fúnlẹ̀ mọ́ títí títí tó wá fi ń di pé kò lè, kò rí jẹ, kò rí mu. Ọlọ́run bá yọ́nú sáwọn sàbí Ànábì wa Muhammad. Ìṣẹ̀lẹ̀ tó wá bí tásìkò oòrùn jọ náà tó fi wá di pé ń bọ̀nù. So ìwọ tó bá gbọ́ àdífì yìí sọ ní pé kìí ṣẹ̀rí fún ọ. Tó wà ní kódà wọn lásìkò òun bọ́ máa nábì lọ́wọ́, so tó bá bọ́ mẹ́mì náà lọ́wọ́, mo fi jọ ànátọ́ ṣé ìwọ ṣe kándàkì ni? Àbí wà lójú wo náà kó bá wọ àwọn onítàwọn lọ́fà kò wọ́pọ̀ sẹ́rí ń bẹ̀ fún ọ. Ogun yẹn wá last fún bí 20 days. Àwọn kásìkò òun wá bọ́ yìí náà ó wá pọ̀ láwọn táìmù yẹn. Àwọn àfáà bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé lórí hadithi yìí. Ipe àkọ́kọ́ nínú tá a gbọ́dọ̀ kọ́kọ́ múnú hadithi yìí ni pé a ti mọ̀dí tó fi ṣẹlẹ̀ báyìí. Tí a ti gbọ́dí nìyí. Aha. Fíkíù tá a wá fẹ́ kọ́nu hadithi ká ṣẹ̀ṣẹ̀ wá kọ́ báyìí. But mú wà sí ibi tán tá sọ yìí. Wádúrú wàhálà táwọn sàábé fi tán fojú rí, wọ́n ríra wọn ní ẹni tó lẹ́tọ̀ọ́ sí kírun ó bọ́ máa wọn lọ́wọ́. Tó ń ti bẹ́ẹ̀, ìnira ló tún jẹ́ fún wọn pé òun jọ náà bọ́ mọ́ wọn lọ́wọ́. Ìwọ náà fi wá wọra rẹ pé ìwọ náà ò ṣe dá o tí ìrun bá bọ́ mọ́ ọ lọ́wọ́ o. Ìwọ náà ọ̀ ṣe kí ni jọmọ́? Ọ̀ ṣe dá tí ìrun bá ilé tó bá ilé bọ́ mọ́ ọ lọ́wọ́. Torí pé àwọn sàhábà ridwanullahi alayhim wọ́n decide pé kíkí ìrun kan bọ́ mọ́ wọn lọ́wọ́. Ní tójú wọn rí ni o, wọ́n sì ṣe wàhálà. Wọ́n sì wàhálà. Àkúrà gbà tí wàhálà yẹn dójú ẹ̀, ó yẹ ká sọ yíò náà. Ànábì rí wàhálà yẹn, ànábì bá ń pe Ọlọ́run. Allahumma innal aisha aishul akhirah. Ìrẹ́ Ọlọ́run, tàbá ń wá sẹ̀mí gidi, a mọ̀ pé sẹ̀mí alkiyama nǹkan ló dá o. Faghfir lil ansari wal muhajira. Faghfir lil ansari wal muhajira. Ìrẹ́ Ọlọ́run, gbogbo àwọn ansọ́rì tán bẹ Mádínà tán gbà mí lálejò, àti gbogbo àwọn muhajiri tán wá láti ìlú Mọ́kà. Ọlọ́run dákun wa ń foríjì wọn o. Ẹ́ àwọn náà ń ṣe wa anábì yìí rí wàhálà tó yẹn ní fi ń kí àdúrà yìí mọ́lẹ̀ ẹ̀mẹ́wàá ní wí. Innal aisha aishul akhirah faghfir lil ansari wal muhajira. Àdúrà yìí lànàbí ń kí mọ́lẹ̀ fún wọn. Ẹ wá mọ èsì táwọn àwọn sàábí wá ń fọ̀ sáré yìí ń ṣàdúrà fún wọn. Àwọn kan wọ́n pé ẹ̀ ò mọ̀ nídìí ẹ̀mọ̀ mọ́ kí wa lórí eléyìí. Nahnu alladhina bay'u Muhammadan ala al-jihadi ma baqina abadan. Ẹjá kí nahnu alladhina bay'u Muhammadan. نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا ما بقينا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا على الجهاد ما بقينا نحن الذين بايعوا محمدا ما بقينا. Eléyìí sún ẹjí nahnu alladhina bay'u Muhammadan. Ṣẹ́rí lèyí tí ẹ̀ ó ti ṣe wàhálà lánàá, ibi wọ́n ti lọ ṣiṣẹ́ sáìtì, ó nìkan ni ó ṣe wàhálà bẹ̀. Tẹ́rí bó ti rọpọ́jọ́ kalẹ̀. Dákun, irú wàhálà tó ṣe lánàá, kẹ́nìkan máa wá bú ọ lọ́la, ọ ṣépè fún àbọ̀ ní ṣépè fún. Nahnu alladhina bay'u Muhammadan ala al-jihadi ma ẹ́ olówó pa wọ́n pa ó mọ tójú òní lánàá lóòótọ́, ìwọ̀n á ń pọ̀ tọ́jọ́ mọ́ lọ́n ti wà lájọ lọ́bẹ̀, àmọ́ lánàá òun nìkan ló lọ, àwọn tó kù sí àwọn tó kù náà owó rẹ̀ wọ́n yẹmọ yẹmọ lánàá, òun nìkan ló wà lọ. Káwọn mọ̀ kan padà wá kí ó ń bí lẹ́yìn ọdún 10 sísìn àbọ́dún 5, kírú yìí wá padà bóyá wá kí wá ní o, àbẹ́ ti dà fáyà yìí ni o, àbẹ́ náà ti lè kí ó ńlá kẹ máa sọ ìgbó máa ní pé kí ni bàtà dé wàhálà àbá sẹ́yìn kankan lẹ̀ ah ẹ̀jẹ̀ yìí náà máa wí nù pé nahnu alladhina bay'u Muhammad ala al-jihadi ma baqina abada ala al-jihadi ma baqina abada. Nahnu alladhina bay'u Muhammadan. Ah, àwa làwa ti gbọ́wọ́ lọ́wọ́ ànábì àìsí la gbà fún o. Ìdá ti gbà fún ni pé alàlì jihadi, a máa ṣe wàhálà, a máa jagun, a máa fẹ̀mí wa wéwu. Ma baqina abada alal jihadi ma baqina abada. Àwa ti fẹ̀mí wa lélẹ̀ pé a máa jagun pẹ̀lú ànábì lórí gbàjọ máa jà yìí lópin ìgbà tá a bá sì ń bẹ lórí ilẹ̀ ayé, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ìwọ sí wọ́n lè dúró orú ẹ̀ ní Dádì Abdulsamad, ó lè dúró orú ẹ̀, tí ó lè dúró orú ẹ̀ ní ká ló délẹ̀ nísìnyí bàbá àwọn fẹsẹ̀ fẹ́ ni. Nahnu alladhina bay'u ala al-jihadi ma baqina abada ala al-jihadi ma baqina abada. Orin táwọn bá nábì ṣe ń ṣàdúà fún wọn ipé Ọlọ́run bá wọn ṣàforíjì fáwọn al-Ansari wal Muhajira, bá nábì tí ń pariwo wọn, èsì táwọn fà nábì nù. Ẹ̀kọ́ ìgbà tó ń sọ bá nábì pé ẹ má wulẹ̀ lọ́run wò pàwà sí dáadáa o, àwa kọ́ o, àwa ti dá níyàn lórí eléyìí o. Nahnu alladhina bay'u ala al-jihadi na abada ala al-jihadi ma baqina. Àwọn sábẹ́ ànábì nù, ọlọ́dá kọmọ́ sábà yọ́nù sí wọn, látòrí ọ̀gá wọn Bakr Siddiq, Umar ibn al-Khattab, Uthman ibn Affan, Ali ibn Abi Talib, Muawiya ibn Abi Sufyan, Abu Huraira, Abu Musa al-Ash'ari, Abu Musa al-Ash'ari, Abu Musa al-Ash'ari, Amr ibn al-As, Amr ibn al-As wa kullu sahabati ajma'in. Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn, Ọlọ́run ṣá bá kẹ́ gbogbo wọn, Ọlọ́run ṣá bá foríjì gbogbo wọn. Ọlọ́run dákun má wá já wa kúrò lẹ́yìn wọn. A rí wọn pé wọ́n tẹ̀lé ànábì dáadáa, wọ́n tẹ̀lé Al-Kùránì dáadáa, wọ́n fi sórí eré. Ọlọ́run, ìlànà wọn làwa náà wá fẹ́ tọ̀, má já wa kúrò lẹ́yìn wọn o. Àwọn ti gbáwájú wa, wọ́n ti sórí eré, àwa wá ń bọ̀ lẹ́yìn wọn, jáwa náà ṣerú oríire tán ṣe. Àwọn èèyàn kan wá sórí ibú lára wọn, Ọlọ́run má kà wá kún wọn o, Ọlọ́run má kà wá kún wọn o, Ọlọ́run má kà wá kún wọn o. Àwọn sàábí ànábì ó sì pẹ́ jọ́ gbé ìdàlùkìyàmọ́ bọ́rọ̀ wa bá ti ẹ̀fẹ́ yíwọ́, Ọlọ́run jẹ́ káwọn sàábí ànábì ó lè ṣìpẹ̀ wa, ká ànábì ó ṣìpẹ̀ wa, káwọn sàábí ànábì ó ṣìpẹ̀ wa, káwọn ẹni eré kí wọ́n ṣìpẹ̀ wa. Gbogbo àwọn tó bá wá ń bú àwọn sàábí ànábì, ìṣìpẹ̀ àwọn sàábí kò ní kàn wọ́n. Ẹ̀ sàbí fún wọn. A máa bẹ náà kọ́lọ̀ jẹ́ wọn lè túbá kan tó kù láyé. Nahnu alladhina ala al-jihadi ma baqina. Ẹjá máa lọ bí kí ó tàà fẹ́ kí gangan. Ìṣẹ̀lẹ̀ yìí, àwọn àfóòní fiqh, àwọn wá bẹ̀rẹ̀ sí ní mú tó kà wọ́n náà nú ẹ̀, àwọn amú jáde. Inú táwọn àfóòní fiqh wá ọkọ̀ mú jáde ni pé ìṣẹ̀lẹ̀ yìí ìṣẹ̀yọ̀ kan mọ́. Ibò a máa kẹ́kọ̀ọ́ kan pé ìjọ tí nǹkan kan bá wá báyàn, ó wá fa kíyàn ó máa jẹ ìrun méjì mẹ́ta. Pé bàbá san gbèsè yẹn, a gbọ́dọ̀ san muratabatan. A gbọ́dọ̀ san ní kíni o? A gbọ́dọ̀ san ní tá tò wọ́n bó ti yẹ ká tó. Ìyẹn ni pé ó jẹ gbèsè ìrun zúrí àti asiri, ọ ní kọ́kọ́ kí asiri náà kọ́ wá lọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ san zuhur. Láà, ọ kọ́kọ́ san zuhuri tó síwájú kó tó wá san asiri. Àwọn àfá pàkíyèsí lórí eléyìí, wọ́n sì ní agbọ́dọ̀ di àkíyèsí yìí, agbọ́dọ̀ di mú dáadáa. Lóòótọ́, ara wọn míì tí wọ́n ní kò pọn dandan ká tó tẹ̀léra wọn, pé irúbọ ti jẹ zúrí àti asiri, tó bá ń kírun asiri lọ́wọ́, join ni wọ́n bí asiri láníyàn asiri, bẹ̀bá wá kí tán kọ ẹ̀ṣẹ̀ wá san zuhuri. Àmáwọn àlùfáà ní àà, ilé yóò lálàáfíà o. Pé tá a bá wò ó níjọ́ tí ìṣẹ̀lẹ̀ Khandaq yìí ṣẹlẹ̀, àsìkò oorun Magrib ti wọlé. Àyíbẹ̀ ẹ̀kọ́jọ̀ mọ́ pé a rí pé tó ti bóyẹ ti wọlé yẹn, àtànábí àtàwọn sọ̀hábà, ìrun tán kọ́kọ́ kíjọ́ náà ní asiri. Wọ́n kí asiri tán kán tó padà wá kí Magrib. Wọ́n ní bí wọn náà ti ṣe nù. Tọ́ àwọn àlùfáà wa mú bì kan wá, wọ́n tún wá gbé yìí yẹ̀wò lọ́tọ̀ nínú mímọ̀. Pétọ̀ káwá lásìkò oorun tó wà ńlẹ̀ òun náà ti ń kù bí ìṣẹ́jú kan méjì tí ó fi lọ. Lápòjú aléyànjẹ zúrí àti asiri, ó wá ń di bí 6:30 kìíní kàbí 6:40 kìíní kan tó kù díẹ̀ tí Magrib ó fi dé, ló tó wá lẹ́ láǹfààní àti kí. Kí pé tó bá fi lè ní kóun kọ́kọ́ kírun zuhuri kó tó kí tán, asiri náà tó ti lọ, Magrib ó ti wá ṣe kíni, yóò ti wá wọlé. Ibi ọlọ́wọ́ bá ti wá ní a tá a bá ní ọkọ́kọ́ kí zuhuri níbẹ̀ wọn, yóò padà jẹ́ pé ọkí zuhuri sígbà tí è ṣe àsìkò rẹ̀, yóò tún wá já sí pé ìgbà tó padà fẹ́ san asiri náà, ó tún wá kí asiri sígbà tí è ṣe ọ̀nà rẹ̀ wà di méjì báwọn. Ìgbé níbi irú hálà yẹn tiẹ̀, asiri tó kù díẹ̀ tí ó fi lọ kọ́kọ́ kí yìí ná, kọ́kọ́ ṣe kíni, kọ́kọ́ kí yìí ná. Tó bá wá kí yìí tán, zúrì tó wá jẹ, ó ṣẹ̀ṣẹ̀ wá san òun náà. Wọ́n ní nítorí pé àsìkò ti ṣe kíni òní, ó ti fún. Àwọn mínú àwọn àlùfáà sì yarí kanlẹ̀ pé irọ́, àfi kó tó irun ní tẹ̀lé ara wọn. Kọ́lọ̀mọ́sà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó sì jẹ́ kí ọ̀rọ̀ ọlọ́mọ́sà jọ yé wa. Hadithi kan wá ń bẹ tá a bá fi ṣẹ̀rí lórí eléyìí láwọn àlùfáà tí wọ́n fẹ́ gbà, hadith Abu Juma. Abu Juma, òun ni ó sọ pé ó sì bá nàbí ọ̀nà wá ní dájúwájú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ọdún Gazwatul Ahzab, salla al-Maghrib, wọ́n ló ti kírun Maghrib tán jọ náà. Ogun Gazwatul Khandaq tá sọ tán yìí náà ni ó.
Falamma faragh, anígbò wá kínú tán lànàbí wa ní, ah, ẹdú gbogbo wàhálà tán sí látara tí anybody rántí pé bí a mú kí ásìrì lẹ́ẹ̀kan ṣá? Aláwọ̀ yẹn bá ní, ah, ìyá ànábì, àròpọ̀ tí kí ásìrì o tí kí asìrì. Aláàna ìbá ní yá Bilal, sáré ṣe ìkámọ̀ ìkámọ̀. Wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wá kí asìrì. Meanwhile, ó dà tí kí lẹ́ẹ̀kan, ó ti kí Magrib, bóyá ṣẹ̀ wá kí asìrì. Ìgbó kí tán, ó tún wá sọ Bilal pé a tó tún ìkọ́mọ̀ míì ṣe, ó tún wá tún ìrun Magrib nù kí. Èyí ò fẹ́ mọ́ jọ mọ́rọ̀ àwọn àlùfáà tán ní aṣágbọ́dọ̀ mọ́ tó tẹ̀léra wọn. Pé because ànábì padà tó tún Magrib nù kí, àmọ́ hadithi yìí kò lálàáfíà. Kò ní kí ni jọmọ́? Kò lálàáfíà. Àmọ́ nǹkan tí a bá wá tún fi ṣẹ̀rí lórí pa gbọ́dọ̀ kírun tẹ̀léra wọn, ó ní pé tán bá ní ká lọ rèé mú wa pé kí ní ìpìlẹ̀ gan-an. Ẹ dákun, kí ní ìpìlẹ̀ gan-an jọmọ́? Ká kí tẹ̀lé tẹ̀lé ní ìpìlẹ̀ nu. Èyí òun náà tó láti fi ṣẹ̀rí. Àwọn àfọ́nù usul fiqh wa ní tẹ́ bá ní ìpìlẹ̀ gan tó láti fi ṣẹ̀rí. Ìpìlẹ̀ sẹ́yìn sọ ìfẹ́ máa fi ìpìlẹ̀ ṣẹ̀rí, al-istishabu là ń pè ìyẹn ni istishabu al-asl. Lọ́dọ̀ àwọn usuliyun, wọ́n sì gbà pé al-istishabu min ad'afil adilla. Àwọn ní usul fiqh wí. Kódà àwọn àlùfáà wa nínú náhàwù náà, nínú usuli náhàwù, lọ́dọ̀ tí wọ́n náà al-istishab min ad'afil adilla. Dhakarahu Ibn al-Anbari fil Insaf. Al-istishab min ad'afil adilla. Wal Imam as-Suyuti fil Iqtirah fi ilm usul al-fiqh, fi ilm usul an-nahw. Kí la kàn fẹ́ mú bẹ̀ ni pé ìfi ìpìlẹ̀ nìṣẹ̀rí, ìṣe kí ni? Kò kún tó. Àmọ́ ní ká wá lọ rí wò ṣẹlẹ̀ míì náà tó tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí náà. Ìpè tá bá ní àwò àwọn àhàdíìsù tó wá lórí bá Nábì àtàwọn sọ̀hábà ṣe kírun láwọn àsìkò Khandak, ó lágbára púpọ̀. Pé àdíìsì kan bẹ ìgbà tó wọ́n mú wá, ẹ̀wọ̀n kẹ́ ìta ké ní lé ní ìnísìn, inú wo ló ní ó kọjá, àsìkò rẹ̀ ti kọjá. Asọ̀. Ríwáyà míì, ìgbà tó wọ́n gbé wá, òun ní zuhuri àti asiri, mélòó ló nù báwọn? Ríwáyà míì gbé wá, ó ní jọ́nà nábì orírun zuhur, Asr, Maghrib, Isha, ó dìrún mélòó? Mẹ́rin. Tọ́, ìgbà nábì sì fẹ́ san àwọn ọ̀run mẹ́rẹ̀ẹ̀rin yìí àti zuhuri, asiri, Maghrib, Isha, ìgbà tí ó san mẹ́rẹ̀ẹ̀rin, ó san gbogbo ẹ̀ muratabatan. Lásìkò tí ó san wọ́n kọ́kọ́ zuhur, kó tó san Asr, kó tó san Maghrib, kó tó san Isha. Àyíbá mọ́ àwọn ọmọ dẹ̀dẹ̀ òdẹ́ ní fẹ́ gbàbì kan wọlé nísìn. Ó lè ní ẹ̀há, èwo làwa mú báyìí? Àdísì kan ó nírun asiri, àdísì kan ó nírun zuhur àti asiri, àdísì kan ó ní zuhur, Asr, Maghrib. Èwo làwa múnú gbogbo ẹ̀? Fara rẹ̀ balẹ̀. Àìlẹ́kọ̀ọ́ àbọ̀ ẹ̀kọ́ tí mọ́ ń dà yín láàmú nù. Ẹ má gbàgbé, ìṣẹ̀lẹ̀ Khandaki sọ́jọ́ kan ló fi wáyé ni. Tẹ̀wé ká lọ́jọ́ kan ló fi wáyé láàlámà ìdá fẹ́ mú mẹ́. Anáníṣẹ̀lẹ̀ last fún 20 days. Gbogbo 20 days yìí làwọn eléyìí dẹ̀ ń penetrate pé aláwọn fẹ́ ṣe wàhálà. Wọ́n ní já sí pé lọ́jọ́ míì ni ó jẹ́ asiri nìkan. Ìgbà wọn tún tí wàhálà tó pọ̀ ńjọ́ míì, ó padà kó zúrí àti ìgbà wàhálà wọn pọ̀ ńjọ́ míì, gbogbo òun ọjọ́ náà náà ṣe kí ni? Náà fẹ́ rí kí. Ń já sí pé gbogbo ẹ̀ náà sì ṣe kí ni? Ń jọra wọn, kò takora wọn. Èyí tó jọjọ́ asiri nìkan, ọjọ́ ní yàtọ̀ sọ́jọ́ tó jẹ́ zúrí àti ọjọ́ tí zúrí, asiri, Maghrib, Ìṣá, ó yàtọ̀ sí ọjọ́ zúrí àti asiri. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Àwọn àlùfáà wa ní níjọ́ náà nábì kírun yìí ní kíni? Ní ti tẹ̀léra wọn. Níjọ́ àwa náà bá jẹ gbèsè irun tó tẹ̀léra wọn báwọn, a gbọ́dọ̀ máa san ní ti tẹ̀léra wọn. Ẹlẹ́kẹta fẹ́ pàkíyèsí. Àwọn fíkì kan bẹ tá ti mọ̀ tẹ́lẹ̀, àmọ́ kò lẹ́rìí. Onípẹ́ ní bá jẹ gbèsè irun, àyí ń bẹnu àkọọ́lẹ̀ o, táwọn míì wínú àwọn àlùfáà, àmọ́ kò lẹ́rìí. Àmọ́ la pé béèrè máa ń pọ̀ lórí ẹ̀, gbogbo àwọn ìyá wa àtàwọn bàbá wa náà máa ń sábà bí wá. Ó tiẹ̀ tó ta bá lọlé ọdún tá lọ lókè, wọ́n wá pè wá, wọn sọ̀rọ̀ orú àwọn ọ̀rọ̀ báwọn. Ẹ dákun, ní bá jẹ̀rún odidi ìrun ọjọ́ kan nísìn, kò yẹ kí mùsùlùmí ó máa jẹ́ ẹ̀pá pàkíyèsí. Èyí tó wáyé yìí, wọ́n náà mọ́ tójú ànábì rí, á sì tún pàkíyèsí kan lórí ẹ̀. Wọ́n wá ní irun ò gbọ́dọ̀ san gbogbo ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà.
Wọ́n wà ní tó bá dijọ́ kejì, tó bá dásìkò zúrí ìjọ́ kejì, ó wá san zúrí tó kí ní àná. Tó bá dásìkò asìrì ní ọjọ́ kejì, ó san asìrì tó kí ní. Tó bá dásìkò mọ́gìrìbì níjọ́ kejì, ó san mọ́gìrìbì tó kí ní. Tó bá dásìkò ìṣáì níjọ́ kejì, ó san ìṣáì tó kí ní. Ọ̀rẹ́ yóò lẹ́rìí, kò lẹ́rìí. Àkọ́kọ́ ọ̀rọ̀ ti Khandaq yá mọ̀ pé anábì kí gbogbo ẹ̀ pọ̀ ní kíní ní tẹ̀lé-tẹ̀lé lẹ́ẹ̀kan náà níjòkó kan náà. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ hadith kan, ó ní man nama an salatin aw nasiyaha falyusalliha mata dhakaraha. Ó lẹ́ni bá sùn tí ò rí irun kan kí Àbú gbàgbé, kó yá kí ń gbòun bá ti rántí ẹ̀. So táìmù tó rántí yẹn, táìmù tó rántí yẹn, òun gangan lásìkò oorun yẹn lọ́dọ̀ tiẹ̀. Ká lọ sùn ní táìmù tó jí yẹn, òun gangan lásìkò oorun yẹn lọ́dọ̀ tiẹ̀. Nísìn oorun ti yọ báyìí, ẹlòmíì yẹ́sẹ̀ wá ń tají bá àbí sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ó sì fẹ́ wá kí ìrun àsùbá. Àwọn ìròrí ìhun tẹ́lẹ̀, ẹlòmíì wà ní ó dijọ́ kejì tóun bá fẹ́ kí àsùbá jọ́ kejì kóhun tó san tíjọ́ òun. Hádà khata. Àsìkò tó jí sí òun gangan, òun náà ní àsìkò òun lásìkò òun tiẹ̀. Àsìkò yẹn gangan náà sì lọ gbọdọ̀ wá kí. Àsìkò yẹn ní kí ni jọmọ́? Òun lọ gbọdọ̀ wá kí, torí àsìkò yẹn ní àsìkò tiẹ̀. Bákan náà, inú dátù pàkíyèsí ó ní pé a lè máa ní àà bóòlà nábì tí wá sí ìjọ náà tí ìrùn ní fi wá bọ́mọ lọ́wọ́. Tí báwọn àfáà mọ́ ń sọ̀rọ̀ pa ìrun kan tán pè ní sọ̀látùl khawf. Sọ̀látù máa sọ̀látùl khawf. Ogun náà sì torí ẹ̀ dá ìrun yìí lẹ́. Kí ló dé Ànábì ò sí kí sọ̀látùl khawf? Èsì rẹ̀ ní èsì ni pé ìjọ náà sọ̀látùl khawfi ò tí ìdòfin, Ọlọ́run ọba ò tí ì ṣe lófin fún ànábì. Kí sì ni sọ̀látùl khawf? Irun sọ̀látùl khawf Ọlọ́run kalẹ̀ kalẹ̀ gbé kalẹ̀ pé tójú ogun bá dé, ẹ wá ń bẹ lógun, Ọlọ́run láàyọ̀ǹda rẹ̀, ẹ máa kírun náà ní kíni lójú ogun. Àwọn ọ̀nà táwa mọ́ fi ń kí ó pọ̀. Níjọ́ àbá bá kí ó débẹ̀ insha Allah ṣàlàyé rẹ̀. Ìmí ń bẹ ẹ tó sáfù náà ni, sáfù yìí gan lè jẹ́ sáfù tí ó gùn dáadáa tẹ́ jẹ méjì. Ìmáàmù ó dúró wájú, àwọn ọmọ ogun ó sì gbó, ẹ gbé nǹkan ìjà yín dání, ká ní dání, ká ní ìbọn ni ẹ gbé dání tẹ́ bá ń bẹ lójú ogun. So àwọn sáfù kan tí ìmáàmù bá rùkú, àwọn ni wọ́n rùkú. Sáfù kejì àwọn ó dúró tí wọ́n gbé nǹkan ìjà dání. Pé àyíbá àmọ́ káwọn kèfèrí máa rò pé tẹ́ bá ti kírun ṣe gbóyìn forí kanlẹ̀, wọ́n kàn yàbò yín, irọ́. Ọ̀nà kanu ó ní gbógun ó ti wà táfi kírun lọ́nà o. Bógun bá le jù bẹ́ẹ̀ lọ, kódà bógun bá le dójú ẹ̀ tó ní kíjàn máa má. Bógun bá le dójú ẹ̀, Ọlọ́run láti rùkú àti sùjúdù mo yọ̀ǹda rẹ̀. Ìtókù ni pé níbi ọtí ń jà lọ́wọ́ náà, ibẹ̀ náà ní kọ́ ti máa forí ṣe sáyìn. Kádídà níbi ẹ tí ń ṣe dàbá iná nìkan tí wọ́n ṣe lọ́kùnrin ọ̀ṣẹ́ ìkọ́mọ̀, ibẹ̀ náà ti máa kírun ọkẹ́ àlà àwọn kẹfà tí a forí ṣe báyìí kọ́ mọ́ rùkú. Ibẹ̀ náà tó bá kù ní tó bá lè fi ṣe sáyìn nìkan mọ́ fi ṣe. Lásìkò òrùn kọ̀ọ̀kan tó ju ogun bá ṣe kínú ni tó bá lè tó bógun bá ṣe le tó ní ó sọ bẹ́ẹ̀ ti kí. Àmọ́ ń gbà bá bá kí ó débẹ̀ nínú salatul khawf insha Allah ta'ala, á mú gbogbo ẹ̀ wálé kọ̀ọ̀kan. Ọlọ́mọṣẹ́ àrùn wa lọ́wọ́ pẹ̀lú ẹ̀rí rẹ̀ láti nọ́ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó ń jọ ti Khandaq, Ghazwatul Ahzab, Yawm al-Ahzab, níjọ́ náà salatul khawfi ìdẹ̀sìn kéèdòfin. Òfin tó sì wà nílẹ̀ jọ́nà ní pẹ́tọ̀ gbogbo bá lé wọ́n láǹfààní kọmọ́ tí kírun. So àìwárírun wọn kíjọ́ náà ní ń fa èébú tí Umaru bú àwọn kèfèrí, ní sì ń gba ìpè táànábí ń gbé àwọn kèfèrí ṣẹ́. A sì ráwọn tí wọ́n ìdónà àfá pé àpójú ogun bá lè rí akán fìrún lẹ̀ yanyan. Àmọ́ ń gbà bá débi salatul khawf insha Allah ta'ala, òun láàmà ṣàlàyé lè kọ́lọ̀ mọ́sá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó mọ́sá jẹ́ kó yé wa. Ìdí nìyẹn, ìrúnjọ́ náà tí àsìkò òrùn fi ń bọ́ máa nábí àtàwọn sọ̀hábà lọ́wọ́, wọ́n láǹfààní pé kí ìrun ó bọ́, kí ìrun kásìkò rẹ̀ ó kọjá ńjọ́ náà ń gbòògùn bá lè ní. Bákan náà, a tún wá kọ́ kíní kan bẹ̀rù pé básìkò òrùn bá kọjá mọ́ wa lọ́wọ́ pẹ̀lú ìdí udhrun shar'i, ìdí tí ṣẹ̀ríà bá gbà palẹ̀ ó lè fi bọ́ mọ́ wa lọ́wọ́ bóyá sùn, Ó ti ṣẹlẹ̀ ní sànẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam, òun àtàwọn sàhábà ìrìn àjò báyìí náà wà, ìrìn àjò náà wà ní agbára pọ̀. Wọ́n ti sùn ìgbà wọ́n fi sùn, àsìkò náà àsùbá àti kọjá, àsìkò náà àsùbá kọjá, oòrùn tó yọ tó ta wọ́n lára ló ta Ànábì jì àtàwọn sàhábà. Níjọ́ náà wọ́n sì san ìrun. Ìyí ò ní pé a lè wá kí ní jànmọ́, ká ní jànmọ́ làwa tí ìrun lè ṣe kíní tó bọ́mọ lọ́wọ́, pẹ̀lú ìdí tí ṣẹ̀rí àbá gbà pé òun lè fi ìbọ́mọ yẹn lọ́wọ́ ni o. Lórí ìtànké yìí, má wò pé lẹ́kùn bẹ́ẹ̀bẹ́ fún wọn tó ọmọ ń fi ìrun rà ní. Àwọn ìdí tí ṣẹ̀rí àti gbà ní pé bóyá ọ̀sùn gbàgbé, àbí ọ̀ tí ẹ̀sùn gbàgbé, ọrùn bóyá ọtí kí ìmọ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gbà mí. Èyí ó ṣe bóun ti kírun yóò wá dé nínú ọ̀gá ah yóò mi ìmọ̀ kí ìṣá ìlálẹ́ àná, yóò ṣe mọ́ wá rántí rántí rántí, ah ìmọ̀ kí, yóò ṣẹ̀ṣẹ̀ mọ́ wá sán ǹgbọ́n rántí òun náà ni ọkí. Àmọ́kọ̀ ọmọ gbọ́kàn ń pè ní kọkàn máa ṣe fàájì tiẹ̀. Èyí táwọn àlùfáà sọ lórí irú yíhun, ẹni tí mọ̀ mọ̀ gbérùn lẹ̀ tásìkò fi ń kọjá, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ máa ń ṣe wòlímọ̀ tásìkò ló fi ń bọ́ mọ́ yín lọ́wọ́, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ máa ń ṣe Lailatul Qadri àbí kílẹ̀ lẹ́ ń ṣe, gbogbo ẹ̀yin àfáà tẹ́ mọ́ lẹ́ ń ṣe lọ́ńchìn tẹ́ mọ́ gbogbo tẹ́ bá lè wó ṣe tásìkò òun bá ilé ń bọ́ mọ́ yín lọ́wọ́, wàláhì kò sọ̀rọ̀ mẹ́ o. Àwọn àlùfáà ńgbà tí wọ́n sọ̀rọ̀ lórí irú yìí, àwọn míì ní kó mọ́ wulẹ̀ kírun mọ́, wọ́n nítorí pọ́lọ́wọ̀n ọbọ̀ ò ní gbà á, àsìkò rẹ̀ ti kọjá. In tí ó kàn sí pé kó máa lọ rẹ̀ tọrọ àforíjì, bóyá bóyá ó lè ráforíjì Ọlọ́run. Àwọn míì inú àwọn àlùfáà àwọn sì ní wẹ́l Ọlọ́run ò nídìí rẹ̀ mọ́ lóòótọ́, àforíjì sì ní kó máa lọ rẹ̀ tọrọ lóòótọ́, but àwọn rò pé kó sì gbìyànjú àti kí pé yóò ṣeé ṣe kó bá àánú Ọlọ́run bá pàdé. Ọlọ́mọṣáàjá bá àánú rẹ̀ pàdé, kọlọmọṣáà fi àánú rẹ̀ kó fi rọ́ kiri kọ́ ní kálukú wa, kọlọmọṣáà àánú wa kó síjú àánú rẹ̀ wá. Dákun, irun mọ́jẹ kásìkò rẹ̀ mọ́jẹ ọmọ lọ́mọ, ó bá ilé lọ́mọ lọ́wọ́, ó ṣeé ṣe kọmọ lẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Àmọ́ láti lè lẹ́sàn lọ́dọ̀ Ọlọ́run sọ bọ́lọ́run bá ti ní a máa sọ. Bákan náà nù hadithi yìí àtúwárí kìíní kan kọ́, ó ní pé jawazu sabbil kuffar. Àṣebíyàn bá wúwà tó fi yẹ ká búyàn, a lè ṣe kíní? A lè bú. Ẹnì kan ní Umaru, ó ṣe kíní? Ń bú àwọn kèfèrí. Ànábì kí lóun náà ṣe? Ó gbé wọn ṣe pé. Ṣóńjọ́ tí èèyàn bá ti tó dún èèyàn tó ọba bú, kàn mọ́ pàrọ̀ ọmọdé, má ṣe kí ni a wí yìí? Má pàrọ̀ mọ́. Bákan náà, àwọn alè búyàn tá ló wá wà nínú àdífì yìí, kìí ṣe pé òun láwàá sọ di ìlànà. Ẹni pé nǹkan kan ló bí tó fi dìsáàbù kó ṣe kínú ni kó bú ẹni o. Ẹni bá ṣe tó yẹ kán fi bú wọn bú. Lórí ẹlòmíì tí ó kàn máa sọ̀rọ̀ gbá mi, ó kàn lágbó ẹ̀ mọ́lẹ̀. Má máa sọ gbogbo ọ̀rọ̀ bíi pé kò gbọdọ̀ ṣẹlẹ̀ rárá. Àlàyé tí ń bá ń bẹ́ ń bí ọ̀rọ̀, má ṣe kí o ní ọmọ ṣe àlàyé rẹ̀. Kọ bá ní, ah, èwo ni ká máa búyàn, kò dá ká máa búra rárá rárá. A lè búyàn ẹni bá dìsáàbù èébú. Ẹni tán gbọdọ̀ bú, o lẹ́ni tí ó ṣe kínú ni, tí ó dìsáàbù ẹ̀, tí ó dìsáàbù ẹ̀. Má sì tún gbàtọ̀ jẹ́ pé ẹ ṣe báwọn kèfèrí náà ní wọ́n búyà yìí, èyí tá náà fi bú àwọn mùsùlùmí náà, ó ṣe kíni, ó wá o. Àmọ́ ń tá mọ̀ pàkíyèsí ara wa ń gbogbo òpá ní pé èyí máa wá wà kó wá nípa tí wá mọ̀ wọ́ pé eléyìí ń tí ẹ o, oníkíní ẹlẹ́kẹ̀ẹ́ ìbú ni, ìmọ̀ ń bú gbogbo èèyàn ni, má mọ̀ bú gbogbo èèyàn. Bọ̀jẹ́ jẹ́ wọ́n mọ̀ pé a eléyìí ẹni tó bá ti ṣe tí ó dáa yóò sọ fún pé tó ṣe kírun ni kò dáa. Ọlọ́mọṣá fún alágbòye ọ̀rọ̀ rẹ̀ o, kó jẹ́ kọ́rọ̀ Ọlọ́run ọba kó yé wa. So àsìkò oorun ò gbọ́dọ̀ máa bọ́mọ́ wa lọ́wọ́. Èyí tó ṣẹlẹ̀ sáwọn sọ̀hábà ridwanullahi alaihim táwọn àsìkò oorun yìí fi ń bọ́mọ́ wọn lọ́wọ́, ogun náà ti rí pé ìṣẹ̀lẹ̀ ló ṣe kí ni, ìṣẹ̀lẹ̀ ló bí o. Ojú ogun lé ní wàhálà ni wọ́n fèsì láwọn ìṣẹ̀lẹ̀ lè fi ṣẹlẹ̀. Tọ́ àwa bí Olúwa wa bẹ lọ́wọ́ bá wa bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi, àtẹ̀mí àtẹ̀yìn ọlọ́mọṣá ṣàlékún àgbọ́yé fún wa o. An yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Hal su'al? Aba ulabani àwọn béèrè.
Alfi sọ́ọ́ tọ̀ tá bá ti rí sáré tó ní béèrè àwọn tó ní kíní nǹkan tọ́yì àmbẹ̀rẹ̀ ọba bí mannihi wa karamihi wa izzihi wa fadlihi, kó má ṣáà sí àlékún dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa, kó sì ṣàlékún oore fún wa, kó ṣàlékún ìdúró déédéé lójú ọ̀nà ẹ̀sìn. A nìkan ní kí la lè ṣe tí a bá ń bẹ nínú ọkọ̀ tí àsìkò ọ̀run sì ti tó? Ìbéèrè yìí wọ́n sábà pọ̀. Àwọn tí wọ́n sì wọ́n sábà béèrè béèrè ìjọ àwọn tó bá ń bẹ ní gbòòrò bí àwọn tí ń bẹ ní ọjà. But mistake tọ́pọ̀lọpọ̀ àwọn tí irú kíní yìí máa ń ṣẹlẹ̀ sí máa ń ṣe rèé. Èyí tá fi máa sọ pé a wà nú mọ́tò àsìkò òun tó, ká tó wọ mọ́tò, ẹlòmíà máa fi traffic náà ṣe excuse. Ká tó wọ mọ́tò, kí ló dé tá ti consider àsìkò òun? For instance nísìn, ìrun fẹ́ wọlé ní 15 after 4, ìrun Asr ó fẹ́ wọlé ní 15 after 4. Ìwọ ó wá fẹ́ wọ mọ́tò, mọ́tò tó wá fẹ́ wọ̀ yẹn, ó mọ̀ pé destination rẹ tó ń lọ ó lè fẹ́ tó bí 6:30 kan tó débẹ̀. Ìwọ sì ti wà ní bus stop ní nǹkan bí 10 minutes to 4. Dákun, tó bá yẹ pé lóòótọ́ ọní kan sí, kí ló yẹ kó ṣẹlẹ̀? Kọ́kọ́ dúró tásìkò wọn ó fi wọlé sára níbi tó wà, kírun, kó wá wọ mọ́tò. Ìwọ náà ti mọ rú àdúgbò tó wà pé traffic kò lè ṣe kíní, kò lè ṣe kí ó má ṣẹlẹ̀ bó ti yẹ kó ṣe nù. Èyí ò ní ó fi jẹ́ pé tásìkò òun bá tó, ọ lè rí ibi kírun sí àsìkò rẹ̀. Ṣùkọ́lọ́ mọ́sá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, ó sì ṣe àlékún dáadáa fún wa. Tọ̀tún bá wáyé pé bóyá travel èèyàn wà, àsìkò òun yìí wá tó, àwà rọgbọ́n dámọ́. Tó bá yẹ pé a lè bó ní mọ́tò sọ, torí táwa tún wá mọ̀ ní pé ní Nàìjíríà tí wà mọ́ lúmi o, bí ẹ bá ń travel lọ distance tásìkò òun fi lè bọ́ mọ́yàn lọ́wọ́ ńgbà míì, ọkọ̀ máa ń sábà dúró. Lápòjú yìí, báwa bá fẹ́ kó lẹ́kọ̀ọ́ yìí ní sí tá ń travel lọ sí irú Ìlọrin, kálá wá lọ rí wọ public bus, gbogbo ọkọ̀ tí wọ́n ń travel pátá wọn lè má dúró ní Ọ̀yọ́. Wọ́n ra àkàrà, àkàrà olóró àti búrẹ́dì àti wàrà, ayé ẹ̀kọ́ ni àtẹni tí ń lọ ní o, àti kíni, àtẹni tí ń bọ̀, kálukú dúró mẹ́wọ̀n. Ẹgbẹ́ bá dúró lọ́yọ̀ọ́, Alhamdulillah, mọ́sálásí kan bẹ ní ọwọ́ sáìdì nìkan báyìí lẹ́gbẹ̀ẹ́ báyìí lọ́wọ́ náà yọ̀hún, ẹ̀yà ánú bẹ̀, ìwọ́n náà ṣe kíni, kírun rẹ̀. Gbọ́dọ̀ bá tún wá ṣe ká tún wá ní ọkọ̀ tẹ́ ń gbé lọ yìí náà lẹ lọ́kọ̀ yín, ẹ páàkì kẹjì ṣe kínú ni kẹkírun. Tọ̀ tó bá yẹ pé rúta wá ń travel lọ wá tó wá jẹ́ long distance, bóyá ń travel lọ sí Kano, Kaduna, àwọn ibi tó long jù náà, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìrìn alẹ́ làwọn ẹlòmíì máa ń rìn. Àmọ́ ńgbà tí wọ́n ń kidnap èèyàn, wọ́n ń gba ransom yìí ti wá pọ̀ yìí, kálukú ti ń rìn ní ìrìn ọ̀sán. Kò wá síbẹ̀ bá wá fẹ́ lọ adúrú bẹ̀rún náà, ọkọ̀ ó dúró lásìkò òrùn kan. Ká níbi aago báyìí lẹ gbéra, ìgbà tí ó bá fi dago 2 sí 3, ẹ dé ìlú kan. Bí ò bá jábújá, ẹ fẹ́ dábújá tẹ́ fi dúró. Àwọn tí ó bá ra nǹkan, àwọn tí ó bá ra oúnjẹ, àwọn tí ó bá ra gbogbo ẹ̀ ní táìmù wọ́n ti ra ń tọ́ ra kírun rẹ̀. Tó bá fẹ́ kírun rú yẹ lásìkò zuwúrì, ọ wá ṣe jam'un muqaddam, ọ tètè jẹ asri papọ̀ mọ́, tó rọ láǹfààní rẹ̀ tó bá ti ń bẹ nínú ìrìn àjò. Tọ̀ká wá ní pé òkè kíní yẹn tó wá ní pé kò àsìkò zúrì kan ló dó bọ́ sásìkò asiri, déédéé náà sì ni zúrì tó tí kì í jẹ́ papọ̀ mọ́, ọtún wá láǹfààní kọ́sírù. Mo rò pé yé bá ń jọ mọ́. So ká ní day náà lọ rè, ká tó wá ní náìtì náà lọ tó wá rìn náà. Àwọn tí bá máa ń wọkọ̀ alẹ́, nígbà tẹ́bi fi máa ń lọ Kánò dáadáa, tá máa ń lọ rí ratira alẹ́ ni night bus la máa ń sábà wọ̀. Tí wá ní kò sí tí bọ́ọ̀sì bá gbéra láti Ìdó, àwọn lọ serious, tó bá gbéra láti Ìdó, tó bá ti dé ṣé Súlèjà àbábújá kọ́ ni yóò kọ́kọ́ dúró náà, yóò já àwọn èèyàn kan. But time tá a máa ń sábà dé Súlèjà àbábújá wọn ìmọ̀ ń jẹ́ bí àwọn 4:30 ńgbà míì, after 4 ńgbà míì, 5 gan gbà míì, but we are gbọ́dọ̀ fi 4:30 nǹkan kan. Ṣùgbọ́n àtẹ́ bá fi rìn díẹ̀ dé ẹ̀sùnmọ́ Kaduna àbí nǹkan kan, yóò tún wá dúró. Àwọn yìí wà máa ń sábà bọ́ sásìkò wọn àsùbá, torí yóò kọ́kọ́ wọnú gáréjì wọn, yóò já àwọn èrò kan ní táìmù yẹn. Ìwọ náà ètè ló kọ́ sí kíní kò fi kírun. Tọ̀ká ní gbogbo tàwa wí yìí, à ń sọ ilé yìí pé kẹ bọ́lẹ̀ kírun, bọ́lẹ̀ kírun yìí, kí gbogbo orígun òrùn lè ṣe kíní, kò lè pé ní o. Ká ló wá wọ́ọ̀sì débi pé mọ́tò dúó, ẹtún bá sọ kò gbọ́, kèfèrí lòun náà ó yẹ ẹ̀hàn náà kò sá dúó, ẹ padà abẹ́ kírun ní abẹ́ tọ̀ ní abẹ́ kò sá dúó. Ẹ inú ọkọ̀ tó wà náà máa kírun rẹ̀ mẹ́.
Ọ̀ lè láǹfààní àti dúó lóòótọ́ orí ìjòkó rẹ̀ tó wà. Má ṣe kí ni? Má kí lórí ìjòkó. Ẹ̀yin ma wá lè rí bí sàlùwàlá ní lè da omi sínú mọ́tò, ẹ̀yin lẹ́lẹ̀ mọ́tò náà dáwọ́ rẹ̀ débẹ̀ kọ́ lọ rí ṣe tayammum. Nítorí láǹfààní àti ló ń bẹ̀rù kásìkò òrùn lè mọ́ ṣe kí ni? Kò lè mọ́ bọ́. Ọlọ́mọsá fún alágbòyọ ọlọ́wọ́. Ẹnìkan ní ẹ̀ka explain bàdí àti kọ̀bùlí, àbí? Ọ̀rọ̀ tó fẹ̀jú ní ọ̀rọ̀ kọ̀bùlí àti bàdí, ó fẹ̀jú púpọ̀, ó fẹ̀jú kọjá ń ta kàlẹ̀ ọ̀rá yẹn. Àmọ́ sábàbí mẹ́ta làwọn onímọ̀ ṣàlàyé pé ìmọ̀ ń bí kọ̀bùlí àti bàdí. Sábàbí mélòó? Mẹ́ta. Bóyá gbàgbé alọ́rẹ̀ lé ìrun kún ju bó ti wà lọ, àbá gbàgbé alọ́rẹ̀ dín ìrun kù, àbá gbàgbé iye méjì bá wa pé sá lérun kún ni àbá dín ìrun kù. In tó lè ṣẹlẹ̀ náà ní mẹ́tẹ̀ẹ̀ta yìí ló lè ṣẹlẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta náà ló sì ní ìdájọ́. So àmọ́ ọ̀rọ̀ tó fẹjú ni, tá a bá gbàgbé lọ fi nǹkan kan kún un, àwọn àlùfáà míì máa ń sọ pé bàdí là fi gbé. Wọ́n ní tá a bá gbàgbé tá a dínrùn kù, ká fi kọ̀bùlí gbé. Bàbá níyè méjì pé ṣe rákà mo ti kí ní àbí rákà méjì mo ti kí ní àbí mẹ́ta, wọ́n ní ká mú èyí tó kéré jù gẹ́gẹ́ bí hadith, ká mú rákà méjì. Bàbá wa parí ìrun, á wá san kọ̀bùlí. Àmọ́ ká fòdòdó ọ̀rọ̀ kan nílẹ̀ fún wa. Ṣẹ́rí àti àfìrún alérùnkún, adérùnkù, à ń ṣe méjì, gbogbo ẹ̀ àti kọ̀bùlí àti bàdí kò sí ìta lè ṣe ní méjèèjì, ẹnu kò lórí yìí o. Àmọ́ táwọn àfáà kan ń sọ ni pé níbo ni kọ̀bùlí ti lọ́lá ju bàdí lọ, níbo ni bàdí ti lọ́lá ju kọ̀bùlí lọ, ẹnu wọn wá kò mẹ́ o. Àmọ́ tí wọ́n bá ti rí pọ́ sá gbàgbé lórí ìrun àbọ̀sí ní sí kan lórí ìrun tó ti wá correct ẹ̀, tó bá yẹ pé kọ̀bùlí ló rọ̀ Ọlọ́run, ṣé kí ni? Ṣe kọ̀bùlí. Ká ní bàdí náà ló rọ̀ Ọlọ́run, ṣe kínú? Ṣe bàdí. Èwo ló wá lọ́lá jù? Àárín àwọn àlùfáà òní yìí ti wá ń lọ láàrin wọn. Wallahu ta'ala a'lam. Abẹ́rẹ́ wa subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi kí ó má ṣáà ṣe àlékún àgbọ́yé àti àlékún mímọ̀, ọlọ́mọ ṣáà ṣe àlékún rẹ̀ fún wa. Ibi ni àgbò ó dà ipá rí ìbéèrè wọlé mọ́, ibi ó ládùú sí kọ́lọ́mọ ṣáà ṣe àlékún àgbọ́yé fún wa àti àlékún dáadáa. Kọ́lọ́mọ sì jẹ́ kí ogun táwọn ẹ̀san rẹ̀ ọlọ́mọ ṣáà jẹ́ àbá níwájú Ọlọ́run ọba níjọ́ ìgbìndẹ̀ al-qiyamah. Wa salli allahumma wa sallim ala abdika wa rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ẹnìkan ní, please, can we continue to observe Salah behind an imam who used to say taslim silently and look left and right at every two raka in Salah? Every two raka in Salah, Zuhr, Asr, Maghrib and Isha. Ṣé ń tẹ́ni yẹn mìí ni pé imam yẹn máa ń sálámà níbi irun ní rákà ẹlẹ́kejì?
Ọ̀dà kí náà ti gbọ́ ìtàn náà, wọ́n máa ra sí sálámà kékeré.
Níbi rákà ẹlẹ́kejì.
Níbi ẹlẹ́ẹ̀kejì.
Eléyìí ò ní àlàáfíà. Kí wá ṣe ká sáré mọ́ kírun lẹ́yìn rẹ̀ mọ́, ẹ pẹ̀lú mọ́mù rẹ̀ jòkó, ká wá ṣe àlàyé fúnra wa. Ó lè mọ́ yí òun náà, òun náà kàn lè gbọ́, kó kàn gbọ́dọ̀ rẹ̀ nìkan. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Can we say someone who didn't recite Surah Al-Fatiha behind Imam miss the raka? Wọ́n ní sáà lè sọ pé ẹni tó miss Fatiha lẹ́yìn Imam tó ti miss raka yẹn, because I've had two different talks from àkọ́kọ́ ni pé ẹni tó béèrè béèrè, àwọn àlùfáà wa tí wọ́n bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ńgbà míì tó jẹ́ àwọn àlùfáà súnnà, tá bá ti wá ní béèrè tá fẹ́ béèrè lórí ọ̀rọ̀ táwọn àlùfáà wa bá sọ, ẹ kàn já béèrè béèrè pé a gbọ́ báyìí, ṣé ó rí bẹ́ẹ̀? So tí èsì náà ó bá lè wá, èsì náà lè ṣe kí ni? Yóò lè rí bẹ́ẹ̀. Because nígbà míì àwọn àlùfáà wa lè sọ̀rọ̀, níṣẹ́ ẹni náà dárúkọ àwọn àlùfáà wa méjì kan, tó ní mo padà rí béèrè náà láìpẹ́ lọ́sẹ̀ tó kọjá. Tí béèrè bá bá wọn bá wá ń gbà míì, a lè má fẹ́ dáhùn rẹ̀, torí kó má jẹ́ pé bóyá inú wọn bá kújẹ́kújẹ́ táwa rí ká, ó lè yàtọ̀ sí nǹkan tí àwọn àlùfáà wa tẹ̀ ń dákọ táwọn ṣe kí ni táwọn sọ. Báwa bá wá sọ tiwa, yóò wá dàbí pé ẹ̀rí ń takò àwọn àfáà rẹ̀, ẹ̀yàn pé wà fẹ́ jọba wọn.
Ẹ̀sìn àwọn táwọn tó wá wá wàhálà kan, àwọn tó wá kọ́ ti méjì ẹgbẹ́ wo àwọn Sálàfí méjì, àwọn àfáà àtọmọ kí wọ́n ṣe kí ni àwọn forí gbára wọn. So tá bá béèrè ọ̀rọ̀ mímọ̀, ẹ jẹ́ kí béèrè wa kó mọ wá neutral. Bóyá ti gbọ́ kinní kan, a tún wá gbọ́ mi lẹ́nu bí a kújẹ́kújẹ́ táwa náà rí ká, ó wá yàtọ̀ sí táwọn àlùfáà wa sọ. Ẹ wá fẹ́ béèrè ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé bó ní ó ti rí, àwọn ló sọ tiwa. So tẹ́wọ̀n kó tó bá ya para wọn gbá, yóò clear pé ó sọ ti ẹni. Ọmọ ènìyàn sì tún ní gbogbo àwọn èèyàn náà gbà míì. So kí a máa sọ àárín dáadáa. A ti ṣàlàyé lórí ọ̀rọ̀ yìí náà ni. Béèyàn bá ń kírun lọ, tó bá wá gbàgbé tí ó ka Fatiha, ó gbàgbé, ó ṣe kí ni jọmọ́? Kò ka Fatiha, ìṣe ń bẹ lórí irun, ó wá dórí rùkú àbó dórí sùjúd, ló wá rántí pé ah, rákà tí mo mọ̀ ń kí yìí, èèmọ̀ ka Fatiha. Àlàyé àwọn àlùfáà tó lékè, wallahu alam, ó ní pé rákà yẹn ó ṣe kí ni? Ó ti bàjẹ́. Rákà ní ṣe kí ni? Ó ti bàjẹ́. So kò ní ka rákà yẹn kún rákà kankan mọ́. So yóò fi rákà míì rìpléṣì rákà yẹn. Ká ní rákà ẹlẹ́kẹta ló kí, ló fi rántí pé bí rákà ẹlẹ́kejì òun ò mọ̀ ká Fatiha, rákà ẹlẹ́kẹta yẹn instantly ó ti ń di rákà ẹlẹ́kejì. Tó já sí pé lórí rákà ẹlẹ́kẹta ni ó ti wá jókòó àtàyà alákọ̀ọ́kọ́, because rákà ẹlẹ́kejì yẹn ti dà bí ìgbà tí ó sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti ríru nǹkan báyìí. So kọ́lọ̀n kó tí àlékún dáadáa fún wa àti àlékún orí. So àlàyé tó wà ń bẹ̀ nìyẹn ní ṣókí. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó sì ṣàlékún dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ dákun, já dúró báyìí, tọ́ra àtún ní àjò ní ìta tó ń lọ lẹ́nu. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.